Honourable Ladi Adebutu, your aspiration this time is unreasonable.
Eh?
Bẹ́ẹ̀ mo tún pè lórúkọ kejì, mo ní affront ni. Yes, it is an insult.
Why now?
Because ó ti tẹ̀ wá lójúmọ́lẹ̀ jù, ó ti ń ṣera ẹ̀bí Ọlọ́run. Ìyẹn ọ̀gá Mọ́sùn irú ẹni yẹn tó dẹ̀ mọ́ bó ṣe jẹ́ sí ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, bẹ́ẹ̀ ni lẹ́nìí, bẹ́ẹ̀ ni ọ̀gá wa Mọ́sùn, nǹkan tí ìbá pọ́n ilé jù láyé nínú political movement jọ nìyí nìyẹn.
Wọ́n gbé fún.
Aláǹgẹ̀rẹ̀.
Lẹ́yìn gbogbo nǹkan tá a ti sọ tó wà ńlẹ̀ tó fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọ Yewa ni, téèyàn kan bá tún gbẹ́nu tó bá sọ̀sọ́kúsọ ń pa ẹ̀, ẹ̀tọ́ èmi Nọ́fíù Abímbọ́lá gẹ́gẹ́ bí ọmọ Yewa, ó fa ẹni yẹn lọ sílé ẹjọ́, kájọ pàdé court.
Ó lọ́dọ̀ Yáyì ní Yewa.
Aláǹgẹ̀rẹ̀ o, Aláǹgẹ̀rẹ̀ lè tó.
Bá mi dárúkọ yín fáwọn tó ń wà káàkiri àgbáyé sà.
Ẹ ṣé gan ni, olóòtú. Orúkọ mi ni Nọ́fíù Ọláwálé Abímbọ́lá. Mo wá láti ìlú Ìwòye Kétu ní Ìmẹ̀kọ Àfọ̀n Local Government, ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n ní ìpínlẹ̀ Ògùn wa ń bí.
Ẹ jẹ́ ká mọ̀ yín díẹ̀ ká tó wá béèrè bẹ́ẹ̀ ṣe wọnú òṣèlú gangan.
Ah, ok, mo bẹ̀rẹ̀, bàbá mi náà ń pè ní Alhaji Salman Abímbọ́lá, wọ́n pè wọ́n ní Abániṣe ní Ìwòye Kétu, tí wọ́n sì fẹ́ ìyàwó wọn tó jẹ́ mọ́mì mi nínú Ìwòye bẹ́ẹ̀ náà. Mo lọ sí ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Roman Catholic Mission ní Ìwòye Kétu, RCM. Mo dẹ̀ bẹ̀rẹ̀ secondary school ní Ìwòye bẹ́ẹ̀ náà, wọ́n pè ní Ìwòye Kétu Community High School. Àwa ní set àkọ́kọ́ tó bẹ̀rẹ̀ iléèwé yẹn. Bọ́lọ́hun ṣe ṣe gan, èmi ni ọmọléèwé àkọ́kọ́ tí wọ́n register ń bẹ̀ nínú iléèwé tó wà ní Ìwòye Kétu lẹ́ni.
Ọmọléèwé àkọ́kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ní primary school?
No, ní secondary school yẹn. Ní kó tó di àsìkò tiwa, gbogbo àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n ń jáde primary school, iléèwé tí wọ́n máa ń lọ, ó máa ń jẹ́ bí Ìmẹ̀kọ nílùú ìlú kejì. Ṣùgbọ́n lásìkò tiwa lọ́lọ́run sọ pé ìlú gan fẹ́ bẹ̀rẹ̀ títí ẹ̀. So nìkan kọ́ ni mo jẹ́ ìkan nínú àwọn tó bẹ̀rẹ̀, èmi ni ọmọléèwé àkọ́kọ́ lórí register.
Táwọn èèyàn bá ń wò á sí tó wá ní rọ́lẹ̀ ń pa nǹkan.
Gbogbo ìdúró ẹ̀ náà ní tí yàrá bá ti ń sọ̀rọ̀ ní gbangba báyìí, ó ti mọ̀ pé òun gbọ́dọ̀, wọ́n ti kọ́ wa láti má máa fi irọ́ sínú ọ̀rọ̀ táwa bá ń sọ. Irọ́ ṣòro pa.
Bọ̀tán lólóṣèlú máa ń parọ́.
Àwa ò gbárù ọ̀nà ọbẹ̀ wọnú òṣèlú. Tọ́rọ̀ bá débẹ̀, a sọ fún yín.
Alright, so ẹ̀yin lọmọléèwé àkọ́kọ́.
Nínú Ìwòye Kétu Community High School.
Ṣé Ìwòye Kétu yẹn kọ́ ni wọn kì í lọ umbrella?
Bẹ́ẹ̀ ni, ìlú tó ní gẹ́gẹ́ bí èèwọ̀ tiwọn, ẹ̀wọ̀n pé ìlú kọ̀ọ̀kan ló lè wọ̀ títí ẹ̀ nílẹ̀ Yorùbá.
Sọ ń lọ umbrella ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Táwọn PDP bá wà bẹ́ẹ̀, báwọn náà fẹ́ campaign?
Wọ́n lè fi sínú àwọn nǹkan tí wọ́n ń tẹ̀ jáde, àtẹ̀jáde wọn. Àyè wà fún, ṣùgbọ́n wọn ò ní lò ó gẹ́gẹ́ ní pé wọ́n ń lò ó ní ojú ayé gangan.
Ìyẹn umbrella?
Bẹ́ẹ̀ ni.
Torí mo ti lọ sílùú yẹn rí o.
Wọ́n ní wọn kì í lọ umbrella ń lu iṣẹ́ òótọ́ ni.
Lóòótọ́ náà, kì í lọ umbrella.
Ẹni tí ò bá mọ̀ tó lọ umbrella ń bẹ, nǹkan kí ló máa ṣẹlẹ̀?
Téèyàn ò bá mọ̀, kì í ṣe pé àrà fẹ́ sán pa torí pé kò mọ̀, ṣùgbọ́n nǹkan tó dá wa lójú ni pé kó tó rìn ìrìn ìṣẹ́jú 2, á ti rí èèyàn 10 sọ fún. So nígbà tó ti gbé ìgbésẹ̀, ó jálejò, "Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ o, wọn kì í ṣe bẹ́ẹ̀ ń bí," èèyàn náà á dà padà. So àti ìrírí kí ẹnìkan dénú ìlú kó wá lo àbúradà yìí kán wá sọ fún un kó sì lóun ò gbọ́, ìyẹn ò ṣẹlẹ̀ rí. So a nírú ìtàn yẹn tá a lè sọ lénìí.
Kí ni ìdí tán kì í fi lọ umbrella ń bẹ? Iṣẹ́ mọ̀ ń pa ẹ̀ rárá?
Nǹkan ìṣẹ̀ṣe àti ìṣẹ̀dálẹ̀ ló fà á. Mo lè má lè sọ kí ló ṣe, kí ló fà á pàtó, ṣùgbọ́n kò dáa káwa náà tó báyìí ká kọjá 40 ọdún ní akádẹ́jọ́ ọmọ ìlú kan ká máa sọ pé àwọn nǹkan kan wà tí ó ṣe pàtàkì bẹ́ẹ̀ tí a mọ̀ rárá. Nǹkan tí mo mọ̀ ni pé mo lè má lè sọ ọ́ tán, ṣùgbọ́n mo mọ̀ pé ó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe àti àwọn ìṣẹ̀dálẹ̀ kan láwọn ìgbà tí ogun ń ja ìlú yẹn. Nínú ìtàn wọn tí mo kà, ìtàn ìlú wa yìí tí mo kà, mo rí wípé ó jẹ́ ìlú tí ogun jà lemọ́lemọ́ lemọ́ ní ìgbà ìwáṣẹ̀. So tó bá sì ti ṣẹlẹ̀ lásìkò yẹn, gbogbo ìṣòro tí wọ́n bá ní, wọ́n máa ń bilẹ̀ léèrè ni. Ilẹ̀ la wá sọ fún wọn nǹkan tí wọ́n máa ṣe. Mo rò pé nínú àwọn nǹkan tí wọ́n sọ fún wọn gbà yẹn ni pé òòṣà kan wà tó sọ pé òun máa máa gbìyànjú, àwọn máa dáàbò bò wọ́n, ṣùgbọ́n ìwọ tóun rèé o. Lábẹ́ bẹ́ẹ̀, wọ́n ń pa ìwọ̀ yẹn mọ́. Wọ́n sì ṣe oògùn àìkú fún ẹ, oní kò ṣiṣẹ́. Nígbà tó ti kú láti gbà yẹn, oògùn náà ò sì kó wọn mọ́. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ó ṣiṣẹ́ náà ni wọ́n máa sọ. So títí bẹ́ẹ̀, òun ló fà làwọn náà fi ń pa mọ́.
Ẹ̀dá ẹ ti ṣàlàyé yẹn fún wa. So ẹ̀yin lọmọléèwé àkọ́kọ́ tó ń register
ní Ìwòye Kétu Community High School.
Ìwòye Kétu Community High
Nafiu Abímbọ́lá lórúkọ mi. Èmi náà sì ni ààrẹ ẹgbẹ́ àwọn ọmọléèwé yẹn tó ti kọjá ń bẹ̀ rí nísìnyí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ tún jẹ́ political analyst.
Bẹ́ẹ̀ ni.
Kí n tó lọ bẹ̀ yẹn, Lẹ́yìn tẹ́ kúrò school ńkọ́, ìtẹ̀síwájú wo lẹ tún ní nípa ẹ̀kọ́ yín?
Nígbà tí a bẹ̀rẹ̀ ti iléèwé ìwé Kétu tí mò ń sọ yẹn, àkọọ́lẹ̀ àti kádàrá oníkálukú ó ti dúró. Kádàrá fà mí yọ ní ọ̀nà kan tí ó ṣe pàtàkì sí ìrìn àjò ayé mi. Nígbà tá a ti lo ọdún àkọ́kọ́, ọdún kejì ńbẹ̀, kádàrá fà mí yọ láti wá sí iléèwé mi. Mo wá tẹ̀síwájú ní Comprehensive High School Ayétòrò, èyí tá à ń pè ní Compro, ní àsìkò tí Compro tí ó jẹ́ ìkan nínú àwọn iléèwé bẹ́ẹ̀ tó dáa jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ yìí, ní gbogbo Áfíríkà, torí wípé bẹ́ẹ̀ ni a fi ṣakọ̀ títí dè níyì.
Ó dẹ̀ tún ní ẹ bẹ̀rẹ̀ Ní kíni?
Inú mi dùn pé Katsina ti máa ń ṣe ìwádìí dáadáa. Ẹ gbìyànjú kẹ́ ẹ dé Compro. Ẹ bá débẹ̀ níjọ́ tí mi bá sí ń bí, ẹ sọ ní gbogbo kíní pé ọkùnrin náà fi yìí ó parọ́.
Pé
Èmi mo sọ fún yín dìsìn wípé ní ìsìn, mo mọ̀ pé standard ti yàtọ̀ o, ṣùgbọ́n ní ìsìn báyìí ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ tí ì lè rí iléèwé tí wọ́n ṣe àkójọ ohun amáyédẹrùn sínú ẹ̀ tó bẹ́ẹ̀ ní gbogbo Nàìjíríà ẹ̀ tó bá jẹ́ tó jẹ́ secondary school. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Comprehensive high Láyé tó Ṣe máa gbé sẹ́gbẹ̀ẹ́ BBHS?
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nǹkan tó jẹ́ kẹ́ máa rò bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé ìjọba Nàìjíríà ló ṣe ni, kò bá má dirú yẹn, kò bá má tọ́ sí wa ní agbègbè yẹn. Ṣùgbọ́n torí lásìkò yẹn, àwọn òyìnbó Amẹ́ríkà, USAID, àwọn United States ẹgẹ́ ẹ̀dẹ́nsìn aid àti nínú àfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú Ford Foundation, àwọn méjì yẹn ni wọ́n lọ ṣe síbẹ̀. Wọ́n dẹ̀ béèrè a fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n wá fún wọn ní ibi tó jìn gbà ẹ lọ bẹ́ẹ̀, àwọn náà nírú ilẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run sì fi pọ́n àwa náà lé. So ló fi jẹ́ pé báà ní gbogbo nǹkan lásìkò yẹn.
Ẹ ti ń hype ẹ jù ni o. Tẹ bá ti ní school yẹn ló fẹ́ dájú Nàìjíríà o.
Mo ní Áfíríkà, ẹ ń sọ Nàìjíríà.
Ah, àwọn ọmọ BBHS abáyín fà.
Wọ́n ti jiyàn bẹ́ẹ̀ láti Benin nígbà tí mo wà léèwé bẹ́ẹ̀, táwọn ọ̀rẹ́ mi kan láyọ̀ ń sọ̀rọ̀, mo sì gbé wọn wá bí fúnra wọn náà níbẹ̀ àti ìrìn ìṣẹ́jú 2 wọn nílò tọ́.
Ẹ̀yin ọmọ BBHS, torí school yẹn lèmi rò páwọn èèyàn máa ń sọ pé.
Ṣé BBHS? Ẹ àwọn máa láyé ìgbà yẹn, à ń gbọ́rò wọn, ọmọ wa làwọn jẹ́.
Níta ní jẹ́? Màá ní kàn pa kámẹ́rà ẹ.
Èrè yọgò nídìí, àwọn náà mọ̀. Àwọn ọ̀gá wa tó lọ bẹ̀, àwọn bàbá wa tó lọ bẹ̀, wọ́n mọ̀. Àwọn ẹgbẹ́ wọn tó lọ Compro, wọn ní ta sí wọn pé àwọn jẹ́ bákan náà.
Comprehensive Ayétòrò.
Bẹ́ẹ̀ ni bàbá. Àwọn Kọ́lá Abíọ́lá lọ bẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ bọ̀tà Abíọ́lá, BBHS làwọn lọ.
Ẹ mọ̀ pé wọn tí ìdálẹ̀ ń gbà tí wọ́n ní. 1963 náà dá Comprehensive High School Ayétòrò lẹ̀. Àwọn bàbá gómìnà Dàpọ̀ Abíọ́dún yìí, wọ́n gbàbẹ̀ kọjá. Bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa Mike Adenuga, wọ́n gbàbẹ̀ kọjá.
Comprehensive high
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Màá ṣèwádìí.
Ẹ ṣèwádìí ẹ, inú mi á dùn kẹ́ pè mí.
So ẹ ṣáà dé Compro yẹn, lẹ́yìn yẹn wá ń kọ́?
Gbà tí mo dé Compro, Ọlọ́run gbà fún mi ń bẹ̀ níbi pé àpẹẹrẹ tí mo rí ni pé bí ká ní èèyàn dénú iléèwé kan, mo tún béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi tó mú mi lọ ṣe common entrance pé ṣé iléèwé ni bí ni àbí ìlú? Mo béèrè lọ́wọ́ bẹ́ẹ̀, ṣé iléèwé ni àbí ìlú?
Ṣó tóbi gan ni?
Ìgbàjọ́ tí mò ń sọ yìí, ó dáa, ó qualify láti pè ní ìlú ju ìlú tí mo ti wá lọ.
Comprehensive high
Bẹ́ẹ̀ ni, nítorí pé níjọ́ yẹn, àsìkò tá à ń sọ yìí, kò sí ọ̀dà báyìí nínú ìlú tí mo ti ń bọ̀. Ọ̀dà títí ọlọ́dà sì wà nínú Compro tán, ní street, wọ́n ní odò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, wọ́n ní sùúrù lérè.
Nínú school yẹn?
Nínú Compro ni mo sọ fún ẹ, lọ́bẹ̀ o, ẹ bá lọ́bẹ̀, kò dá o.
Ah, màá débẹ̀ o.
Kò dá o.
Ẹ gbọ́, ṣé kí n lọ Compro? Màá débẹ̀.
Ẹ débẹ̀.
Wàláì, màá débẹ̀.
Ẹ débẹ̀. Lọ́wọ́lọ́wọ́ ìbáyìí gan, àwa ní níbi ọdún 2 sẹ́yìn, àwọn Old Student Association tó ń ṣe dáadáa ju gbogbo Nàìjíríà, Compro ni wọ́n fún, torí pé àwọn ọmọ wa wọ́n wà ní àwọn product wọn wà ní àwọn ipò pàtàkì pàtàkì, wọn kàn fi bẹ́ẹ̀ dá sóṣèlú ni. Ẹ mọ̀ pé láyé ìgbà yẹn, gbogbo àwọn tó bá ti nímọ̀ jù, wọn kì í fẹ́ ṣe ọ̀rọ̀ òṣèlú.
Ẹni tó bá nímọ̀ jù.
Ó ṣẹ̀ṣẹ̀ ń yé wa ń sìn díẹ̀díẹ̀ ni.
Kò yé mi o, ẹni tó nímọ̀ jù.
Àwọn tó ní mímọ̀, wọn kì í fẹ́ dá sí òṣèlú nígbà kan. Wọ́n rò pé nǹkan agbára, nǹkan tó máa ń fa jàgídíjàgan ni, wọ́n máa ń sá fún un.
Ṣóṣèlú ò fa jàgídíjàgan ni?
Ẹ àwọn alákọ̀wé ni mo sọ pé wọ́n perceive ẹ̀ bẹ́ẹ̀ ń gbà yẹn náà, wọ́n máa ń sá fún un. Òun ló fà á bá ti ní àwọn ọmọ Compro tó ti ṣe dáadáa nínú òṣèlú by now. Ìyẹn ni mo ń tà láti sọ.
So wọn fẹ́ wàhálà.
Wọn fẹ́ wàhálà. Ìmọ̀ yẹn máa ń sọ fún wọn pé ẹ jẹ́ káwa kan ronú ká ṣe nǹkan tó dáa sílùú.
Kẹ́ má tẹ̀lé òṣèlú.
Làwọn rò ń gbà yẹn.
So lẹ́yìn Compro yẹn ńkọ́?
So gbà tí mo kúrò ní Compro, mo lọ wo bọ̀dá mi kan tó jẹ́ ọmọ ìyá kan náà ni wá. Wọ́n ń pè wọ́n ní Mr. Kọ́láwọlé. Mo lọ wo wọ́n ní Kọ́láwọlé Waheed.
Kọ́láwọlé wo?
Mo lọ wo wọ́n ní Benin. Bí mi ṣe mọ̀ pé téèyàn parí WAEC tó ti ṣe admission, wàá fẹ́ travel. Mo ṣáà lọ wo bọ̀dá mi yẹn, mo ti ń jẹ̀ràn wọn. Gbà tí mo dẹ̀ débẹ̀, kò ju bí oṣù 2 lọ tí mò ń relax, lẹ̀gbọ́n mi bá sọ pé àwọn ti fẹ́ lọ lóyìnbó tipẹ́, ṣùgbọ́n òun kì í rẹ́ni dúró sílé fóun. Bóun ṣe wá rí mi láàrin ọ̀sẹ̀ mélòó yìí pé òun rí sáyìn pé mo ṣe bí àgbàlagbà, pé ṣé màá dúró? Mo bá ní màá dúró. So ẹ̀gbọ́n mi fi travel. He is in Germany now, he is in Berlin as we speak. And Níjọ́ yẹn báyìí ní ìpinnu yẹn, wọ́n lọ. Sèmi wá tẹ̀síwájú bẹ́ẹ̀. Òun ló fà á mo fi dẹni tó lọ léèwé lọ́hùn. So níbí ni mo wò pé, ah, ẹ̀gbọ́n mi ó ṣe lọ, kò tí ì pẹ́, mi lè máa dààmú ẹ̀. Kí ni mo lè ṣe? Mo kàn sọ fáwọn èèyàn bẹ́ẹ̀ ní méjì mẹ́ta pé, ah, nílùú wa a máa ń ṣe nǹkan báyìí, a máa ń bá wọn ra mọ́tò, a máa ń ṣe kinní kan. Wọ́n bá ní ẹ̀ Benin dẹ̀ ní wọ́n ṣe tough tó bẹ́ẹ̀ náà ṣe easily máa ń give fún èèyàn ní àǹfààní àti try èèyàn. So kí n tó sọ báyìí, wọ́n kàn kówó kan tẹ̀lé mi níjọ́ kan ní olóyè ya, come try. Mo ní jẹ́ àjọ lọ, ó ní kí n lọ fúnra mi. Mo yẹ lọ nìyẹn, mo tẹ̀ra mọ́tò, mo gbé dé, òkìkí bá bẹ̀rẹ̀ sí kan, ah, láyé dùn àwọn Benin kò sí, kò ní ìdí oògùn ṣáà ti ṣe kan rí, òun ló ṣe fún lágbájá, ọ̀gá kan bẹ̀rẹ̀ sí rí. So mo bẹ̀rẹ̀ sí fi ní ẹ̀ jẹun nìyẹn. Mo ti wá ń jẹun fúnra mi, mo kàn jẹun wọlé ìwé kan tí ò ní ìdí bá ń dààmú. Mo kàn lọ sí College of Agriculture, mo ń drive kọjá gan ni mo rí, ni mo yà síbẹ̀.
Ní Benin?
Ní Benin.
College of
College of Agriculture Benin, Edo State College of Agriculture Benin.
But ìgbà tẹ́ ti ń rówó yẹn, kí lẹ tún rò tẹ́ tún fẹ́ kàwé sí?
Ìmọ̀ tọ́lọ̀ ń fún mi ló ń tì mí lọ́gbọ̀gbọ̀n. Torí pé ní compro tí mo sọ yẹn, tí mo ló dáa jù lásìkò yẹn.
Ah, ẹ̀bùn.
Ẹ má bínú, mo ń fi kàámọ̀ sí pé ó níbi tí mò ń lọ, pé kí iléèwé tó rí bẹ́ẹ̀ lásìkò yẹn, kéèyàn tún lo àǹfààní pé kò gba ipò kejì rí tó fi kó ń bẹ̀, ṣe mọ̀ pé ó yẹ kí ó mọ̀ra ẹ̀ pé Ọlọ́run fẹ́ lò mí sí láì yìí.
Ó kọjá bẹ́ẹ̀. So ẹ wá rí.
Wọ́n á rí iléèwé yẹn, mo kàn ya wọnú ẹ̀ gángan. Ṣé mo dẹ̀ fi result mi hàn wọ́n ní, "Ah, ó ṣiṣẹ́." Wọ́n yẹn fún mi ní course bẹ̀rẹ̀ tí mo ṣe ni mo ṣe ND bẹ́ẹ̀ nínú agric technology. Lẹ́yìn ìgbà yẹn, mo move sí University of Benin láti ṣe agric extension and rural management. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo wá sí Federal College of Forestry. So nígbà tí mo wá lé ńjọ́ kan, mo rí pé wọ́n ń gbàyàn ní forestry, Ministry of Forestry ń bí. Àmọ́ lọ bá àwọn ẹ̀gbọ́n mi lásìkò OGD, àǹfààní wà káàkiri.
Lásìkò jíjí.
Lásìkò OGD, torí pé wọ́n create new ministries lásìkò yẹn. New ministries tí wọ́n bá dẹ̀ ti create, èèyàn náà ṣáà máa kó síbẹ̀. So à ń gbaṣẹ́ yẹn, ó pọ̀ ńlẹ̀. So gbogbo ẹni tó bá dẹ̀ ti mọ chairman local government lásán, ó ti lẹ́ni tó lè fún ẹni iṣẹ́ nìyẹn. So àǹtí uncle mi kan wá ń ṣe chairman local government lọ́wọ́, mo dẹ̀ lọ bá wọn.
Kí lorúkọ wọn?
Honourable Albert Ashipa. Náà bá ní pé, à, ṣé wọ́n lè ṣiṣẹ́ irú yẹn ni? Irú yẹn, irú ẹ̀yìn kan náà ń wáṣẹ́. Mo ní ẹjọ́ ìgbà mo ṣe gba, mo ṣe apply fún iṣẹ́ yẹn tán fi fún mi ṣe get it. So iṣẹ́ yẹn ló wá mú mi lọ sí Federal College of Forestry Ìbàdàn, torí pé mo ti gbaṣẹ́ forestry. Wọ́n sì ti sinmi gbẹ́rẹ́ kàkọ́ pé ẹni tí ò bá ṣe forestry proper, wọ́n ní sọ́dọ̀ gàmbí o. Mo ṣe lọ sí Federal College of Forestry ní Forestry Research Institute of Nigeria ní Ìbàdàn. Bí mo ṣe lọ bẹ̀ ní Jericho. So bí mo ṣe ń débẹ̀ náà báyìí, ká tó wí ká tó fọ̀, wọ́n ti tún fi mí ṣe olórí àwọn ọmọléèwé ńbẹ̀ tán dìbò fún mi tí mo wọlé. Mo ti ṣe ààrẹ ọmọléèwé ní College of Agriculture ní Benin yẹn náà. So I was SUG president, College of Agriculture. I was SUG president in Forestry Research Institute of Nigeria. So kí n tó ṣe yẹn náà tán, Federation of Meko Afo Local Government Student Union, àwọn náà tún dìbò fún mi ńbẹ̀. Ìbò ní mẹ́tẹ̀ẹ̀ta, ìbò yàtọ̀ síra wọn. Ìgbónára ẹ̀ bákan náà ni, ìgbìyànjú ẹ̀ bákan náà ni.
Ìbò yàtọ̀.
Kó yàtọ̀ síra wọn. Tán bá dìbò nínú ilé tá a wà yìí pé gbogbo iye ilé kọ̀ọ̀kan kó jáde ládùúgbò yìí, ìbò ni. Tension yẹn bákan náà ni. Ẹtíkẹ́tì owó lè yàtọ̀ tó involve, it will involve billions at some level, kó involve just ọ̀rọ̀ sísọ láwọn levels mi. As a matter of fact, àwọn level yẹn lèmi gbàgbọ́ pé democracy gangan kù sí. Ẹni tó bá ti emerge láti bẹ̀, òun gangan ẹni tí wọ́n pè, ẹni tí a pè fún iṣẹ́ yẹn nìyẹn. Ẹni tí ó emerge láti bí ọmọ ìjọmọ ọ̀gá nílé ìwé lọ́wọ́ àárín àwọn ọmọléèwé. Torí pé ìwọ gan mọ̀ pé ẹni tó gbọ́n jù ẹ lọ ló pọ̀ jù nínú wọn. Ó wò wọ́n bíi pé àwọn olè lè, àwọn náà mọ̀ pé àwọn gbọ́n jù ẹ lọ, but wọ́n rí nǹkan lára ẹ, wọ́n ní ìwọ ló lè ṣe. A kì í tẹ̀yàn mọ́lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n máa ń wò èèyàn ni, wọ́n máa ń rámì Ọlọ́run lára èèyàn ni. Tá a bá fẹ́ wo àwọn tí Ọlọ́run pè fún nǹkan yẹn, ọ̀nà tá a bá ti táwa máa ń lò nìyẹn. Èèyàn ló náwó sí wọn pé wọ́n ò lè ṣe kíní ni, wọ́n ló lè ṣe náà, wọ́n ló lè ṣe náà. So àwọn ibi tí mo ti emerge nìyẹn. Ó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ pé mi ò ṣe àsáwọ̀ nínú ẹ̀, mi ò tẹ ẹnìkan kan mọ́lẹ̀, mi ò lọ bẹ́ nìkan lẹ́yìn kí n ṣe kíní kan. Wọ́n wá bá mi ní pé o ní ẹ̀bùn kíní o lè ṣe.
But wọ́n gbà àwọn kan máa dìde against
Àdìbò òun náà ń pè níbò. Gbogbo àwọn tó dìde ńgbà yẹn náà fi mọ̀ pé ìràwọ̀ kan ló jẹ́ kí ẹni wọlé, làwọn fi wọlé. Kò mí pé wọn ò ti ṣe dáadáa jù mí lọ́sìn, ṣùgbọ́n níjọ́ yẹn tèmi ó ju tiwọn lọ. So mo rí àǹfààní rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
But gbogbo ìtẹ́ ń sọ yìí, ẹ̀ tí wò òṣèlú rárá o. Politics.
Bẹ́ẹ̀ ni, nígbà yẹn politics náà ni nǹkan tó ń pè bẹ́ẹ̀. Ibi tèmi ti bẹ̀rẹ̀ mo sọ yẹn.
Ibi tẹ́yìn ti bẹ̀rẹ̀
tí mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìyẹn náà là ń ṣe lọ́wọ́. Làwọn ọ̀gá wa tán jẹ́ òṣèlú ti inú ìlú náà wá ń rí wa lọ́ọ̀kan. Tẹ́ bá ti lọ bá àwọn àgbàlagbà olóṣèlú, ẹ lead student group lọ, àwọn Tokyo nìbàdàn, àwọn tíkẹ́ẹ̀tì ẹ̀sìn.
Tokyo.
Bẹ́ẹ̀ ni, àwọn Bobizwa ní Benin, for example, Bobizwa dàbí àwọn MC Olúọmọ níbí. Tẹ́ bá lọ bá wọn tán size ẹ up, Àwọn wò pé ọmọ kékeré, ẹ lè wo age mi nírú ìgbà yẹn, kí wọ́n lè máa lead àwọn nǹkan yẹn, wọ́n á máa wò pé ó gbọ́dọ̀ ní bó ṣe jẹ́. So wọ́n á fẹ́ fà ẹ́ mọ́ra pé ó ní ìràwọ̀ pé ó lè di nǹkan báyìí.
Ó láwọn potentials.
Potentials. So lára bẹ́ẹ̀ làwọn kan kà nínú pépà kan náà ní ọmọ àwọn kan wà ní báyìí báyìí náà pè mí láti Ògùn State bí ń gbà yẹn, nígbà tí 2011 tí àwọn ìjọba OGD tán fẹ́ gbé, wọ́n fẹ́ ṣe gbìyànjú kí ọmọọba Gbóyèga Isiaka kó di governor.
Nínú ẹgbẹ́?
Nínú ẹgbẹ́ PDP ńgbà yẹn. PDP ní lákọ̀ọ́kọ́, game ló change along the line, PDP kódà.
Òṣèlú náà ni game tó change yẹn o.
Ẹ, òṣèlú ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ má sọ pé PDP ní for historical reasons, torí àwọn ọmọ tó ń bọ̀ tó fẹ́ máa kà á, yóò lè jẹ́ eléyìí lọ́mọ yẹn máa gbọ́ lọ́jọ́ ọ̀la tí ò ní láyè láti kà á nínú ìwé. It was first PDP, torí pé ó jáde báyìí pẹ̀lú aṣọ funfun jọ yẹn, lace white tí wọ́n gbé sókè pé ó win ní primary election. Gbàtí máa dijọ́ kejì, Gbóyèga Nasiru Isiaka, gbogbo èèyàn ti sọ pé, "Ah, next governor rèé," because ọmọ oyè ruling party.
Ṣé ní primary ní Gbóyèga Nasiru ti win?
Ó win ní primary election nínú stadium wa yìí.
Báyẹn, ta ló ń jọ contest nígbà yẹn?
Nínú ẹgbẹ́ kan náà. Wọ́n pọ̀, but along the line, mo rò pé àwọn èèyàn step down fún wọn ló pọ̀ jù, tó yẹn pé nínú party kan náà ni. Òun ló ṣàì máa wọ́n declare winner. Mo dẹ̀ rántí, mo rántí pé mo wà níta géètì nígbà tí wọ́n ń jáde báyìí, as he was emerging from the stadium.
Gbóyèga
In fact, mo ń lo BlackBerry kan gbà yẹn tí mo fi yà á, tó wà lórí fóònù mi for years.
Ẹ rántí pin ní gbà yẹn?
Ọ mi lè rántí mọ́. So So nǹkan tí mò ń try àti sọ ni wípé ní process 2011 yẹn, leading to the 2011 election, láti 2009 ni wọ́n ti ń fà wá mọ́ra pé nígbà tó fi jẹ́ pé àmì wà lára ẹ̀ tí wọn náà lè bá àwọn ẹgbẹ́ ẹ̀ sọ̀rọ̀ kí wọ́n gbọ́, ìwọ náà wàá bá wa ṣiṣẹ́, la fi bẹ̀rẹ̀ sí bá wọn ṣiṣẹ́.
Ayé BlackBerry.
Ibi tí tutelage.
So ẹ bá fẹ́ explain, láti PDP ló bá di PPN.
Ẹ ńgbà tó dijọ́ kejì lẹ́yìn tí wọ́n emerge yẹn, la bẹ̀rẹ̀ sí gbọ́ pé court case kan ti wà, àwọn kan ti lọ court, wọ́n ní àwọn làwọn ṣe, àwọn làwọn jẹ́ new, àwọn náà kóra tí wọ́n náà jọ wọ́n ṣe nínú OOPL ńgbà yẹn, uncompleted OOPL, Presidential Library. Bàbá wa Ọbásanjọ́, kì í ṣe bàbá wa Ọbásanjọ́ ló ṣe election, àwọn náà dẹ̀ wà ní PDP ńgbà yẹn. Àwọn bàbá olórin emerge láti inú ibẹ̀ yẹn.
Láti PDP.
Láti inú PDP fashion tí wọ́n ń jọ yẹn. Àwọn wá lọ court nǹkan, at the end of the day, wọ́n ní àwọn ni wọ́n win. So gbà tán dẹ̀ láwọn náà win, àwọn tó jẹ́ tó ń ṣe ìlú lọ́wọ́, wọ́n rò pé, ah, àwọn ò lè gbà bẹ́ẹ̀, ìrẹ́jẹ ni. Àwọn náà gbìyànjú. Nínú gbìyànjú wọn ló di pé wọ́n rò pé tá a bá pẹ́ ń bí, election ti kú bí 21 days, tá a bá lọ pẹ́ ń bí tí kìíní yóò bá já mọ́ wa lọ́wọ́, kò ní í ṣeé ṣe o, ẹ jẹ́ àti lọ bòmí. Bóyá tírú ẹ̀ bá ṣẹlẹ̀ lénìí, bóyá òun ò ní ṣe bẹ́ẹ̀.
Ibòmíì wo ló wá lọ?
Wọ́n lọ sí PPN, People's Party of Nigeria. Kò sí ẹgbẹ́ kan tó wà nísìnyí náà tán ní wá acronym fún nísìnyí náà wọ́n wà bẹ́ẹ̀ bá sọ̀kan náà sí wọ́n á rí ìnáwó máa sọ fún yín. Bẹ́ẹ̀ ni.
APC ń sìn.
Àwọn tí yóò jẹ́ kí ìlú ṣe kinní kan, àwọn tí torí pé kò bọ́ sọ́dọ̀ tiwọn.
Tí PDP tá a rí lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn.
Nígbà kan ní PDP ń jẹ́ People's Democratic Party, nísìnyí wọ́n ti di Papa Deceiving Pikin.
Sá pé ní.
Ẹ Papa the same pikin làwọn kan ń sọ. Irú yẹn sì ẹ mọ̀ kí irú nǹkan tí mò ń sọ ní so èní kọ́ ló ti bẹ̀rẹ̀.
So ìgbà yẹn PPN náà ń pè ní.
Àwọn kan ń sọ, wọ́n ní mímọ́ wọ́n ní pé wọ́n ń sọ bẹ́ẹ̀ gbà yẹn because nǹkan tí yóò bá ní support, ìyẹn á wá ọ̀nà kan tí yóò fi ṣàlébù sí. It's part of the game.
It's part of the game.
Kò mean anything.
So ẹ̀yin bá tẹ̀lé PPN nígbà yẹn.
Torí pé àwọn tá a fẹ́, àwọn tá a wà gbàgbọ́ pé ó lẹ́bùn nú ọpọlọ gẹ́gẹ́ bí ibi tẹ́mi ti ń bọ̀.
Ṣẹ́yìn gbàgbọ́ pé Nasiru lẹ́bùn yẹn láti darí wa ní?
Ó ní jù lásìkò yẹn. Àkódà ìwádìí táwa ṣe ní level wa ń gbà yẹn ni pé a ṣèwádìí pé kí ló lè fà á, kí ló lè fà á tí iye wa tó fẹ́ ṣe gómìnà tá a tún pín sí méjì nǹkan kan. Bàbá tí wọ́n ti wà nípò tọ́ báyìí, ó lójú ọ̀rọ̀ tá a lè sọ mọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó yẹ kí kò tí ì rí bẹ́ẹ̀ ni bá sọ àwọn nǹkan kan, but the truth tí mo lè sọ, torí history tí mo ń sọ náà, torí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn tèmi náà tá a máa gbọ́, òun ni wípé lẹ́ẹ̀mejì, kì í ṣe ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, torí táwa bá ti rí pé nǹkan méjì, nǹkan ṣẹlẹ̀ láàrin àgbàlagbà méjì, a máa ń gbìyànjú ká lọ béèrè lọ́wọ́ ilé, béèrè lọ́wọ́ ilé. Ibẹ̀ mo ti mọ̀ pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn team OGD group tán wà lẹ́yìn Gbóyèga Isiaka ni wọ́n lọ kí bàbá ní Èkìtì. Àwọn kí bàbá ń ṣe sole administrator lọ́wọ́ lẹ́kìtì State. Wọ́n lọ bá wọn kí bàbá, "Ah, ẹ gómìnà tó wà ń bẹ̀, ó ti pàṣẹ o, ó ti sọ jáde o pé" Ọ̀túnba Gbẹ́ngà Daniel.
Gómìnà ló wà mẹ́rin báyẹn?
Ó ti sọ jáde o wípé ọmọ Yewa lòun fẹ́ láti jẹ́ kó succeed òun. Adẹ̀rù lọ rò bọ̀, a rí i pé náà ọmọ Yewa náà, tá a bá ń sọ ọmọ Yewa tó wà highly placed nísìn, àbúrò máa dọ́dọ̀ yìí, ẹ̀yin ṣe gómìnà lọ́wọ́, ṣe máa wá ṣe sà lẹ́ẹ̀mejì. Bàbá ní ètò rẹ̀ ọlọ́ ètò rẹ̀, mo yọ̀ǹda.
Bàbá?
Wọ́n ní bàbá ẹ, mo yọ̀ǹda àwọn tó wà Bàbá Olúrin.
Bàbá wo? Olórin.
Àwọn tó wà ní meeting yẹn, mo lèmi gbọ́ lẹ́nu wọn, ṣé wọn pé àtẹnudẹ́nu náà ń pè ní tàn.
Tó bá jẹ́ rọ́ ni, àwọn yẹn ni ládàá máa bá o, ìjà máa bá o, nítorí àwọn náà jẹ́ káwa máa sọ lọ báyìí. Ọmọ tèmi ti gbọ́ lẹ́nu tèmi báyìí o, a máa transfer ẹ o. So wọ́n ní bàbá sọ pé, "Ah, ẹ yọ̀ǹda, mo yọ̀ǹda pé àgbà ti ń dè, ẹ lọ wá ẹnìkan tó wà younger, máa support yín ẹ̀ẹ̀mejì." So kíní yẹn ó exonerate bàbá lọ́kàn tiwa lé nínú history yìí kí bàbá ò ṣe kà. But along the line, àwa find out pé okay, àwọn kan máa ń wà every time tí rẹ̀ ní tẹ́nìkan bá rí mi nítorí pé ẹ̀yin Yewa tẹ́nu yóò kò máa ní dákẹ́ ẹnu ẹ̀ mbẹ̀. Yewa tèmi yàtọ̀ sí tí àsìkò tèmi, ó yàtọ̀ sí gbogbo ìtẹ́ tí ń gbọ́. Yeah, àwa kì í ṣe Yewa ojo, a kì í ṣe Yewa tí ò gbó lẹ́nu, a kì í ṣe Yewa lọ lílọ mẹ́sì wá. Àwọn sọ fẹ́ nìyẹn wípé Yewa ò jà, wọn ò ṣàìmá kò lẹ́nu. Ibi tọ́lọ́run ṣe sí ni wípé àwọn ẹṣin kan ti síwájú tí wọ́n ti gbapò kínní, àwọn ni wọ́n máa ń lọ da ẹnu wọn sí méjì, nítorí pé títí di ìgbà tí mò ń sọ yìí, èèyàn kan ò lè jẹ́ ìràwọ̀ òṣèlú ní Yewa kó má ní ọ̀gá ẹgẹ́ ẹ̀jẹ̀ tó gbà fún ní Ẹ̀gbá àbí ní Ìjẹ̀bú. Ṣẹ́gẹ́ ẹ̀jẹ̀ tọ́gà ẹ̀ bá dẹ̀ sọ pé dìde ń bẹ̀, Ẹ má gbàgbé pé lásìkò yẹn, àǹfààní tí bàbá Olúrì ní lẹ́kìtì yẹn, ọ̀gá ẹ̀ kan ló tó ṣe fún.
Kò sí nǹkan tó fẹ́ ṣe.
Ṣọ́gà tó ṣe bẹ́ẹ̀ fún yàn, àwa ní mo fẹ́ kó join kìíní yẹn, ìyẹn gbọ́dọ̀ sọ pé "Ọ̀gá, mo ti sọ fún wọn wípé," mo ń rò báwa náà ṣe ń ṣe ń sìn ni o. "Ọ̀gá, mo ti sọ fún wọn wípé," I will go, "What do you mean?" Ṣé wọn pé disloyalty nìyẹn?
Tó tún jẹ́ sójà.
Disloyalty nìyẹn, torí èèyàn mọ̀ pé òun ò fẹ́ kán regret, torí pé ọmọ Yewa jẹ́ ọmọlúàbí. I'm sorry, kì í ṣe pé àwọn ọmọ ìlú mi ò jẹ́ bẹ́ẹ̀ o, but ó pọ̀ lára wa, a kì í fẹ́ kí èèyàn kábàámọ̀ pé òun ṣoore fún wa. Nítorí bẹ́ẹ̀, ńgbà míì a máa ń wà over loyal, take yẹn as weakness. Ìyẹn làwa wá ń correct, nítorí background táwa náà ti ń bọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nínú ìjẹ́ olórí ọmọléèwé rí ní gbogbo ilẹ̀ Yorùbá yìí lé ní record tí mo kó lẹ̀ yẹn, a máa sọ̀rọ̀ bóyá ti bá ń gbọ́rọ̀ àwọn Comrade Rọ́pò of LAUTECH, àwọn àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ la lè máa fagagbága. Torí bẹ́ẹ̀, ibi tí mo ti wá kò má tà mọ́. Bí bàbá wa Láké bá pè mí sìn, màá sọ pé, "Ah, ọmọ mo jẹ́ sí wọn," inú wọn á sì dùn báwọn náà lọ́mọ. Bó ṣe jẹ́ nìyẹn.
Torí àwọn records yẹn.
Bó ṣe jẹ́ nìyẹn.
So PPN ò ṣáà wọlé ńgbà yẹn?
Kò wọlé torí pé wọ́n edge wọn out ni. Gbà tó máa fi edge wọn out, ó ti kú bí 21 days. New party, wọ́n gbìyànjú, kódà ó ti wà ní ìwé ìtàn náà, àwọn party tí ó dé ní àsìkò tó kéré jù tó dẹ̀ ní best result. Wọ́n bá ń sọ bẹ́ẹ̀, àsìkò tán fi form ẹ̀ yẹn compared to result tán nìyẹn, ẹ̀rí pé àwọn gangan náà gbafẹ́. 21 days to election, kéèyàn tó bẹ̀rẹ̀, kéèyàn tó create new name, kéèyàn tó create new logo, kó tó ṣe new posters, new flyer, new secretariat across the 236 wards, change gbogbo House of Assembly member 26, change gbogbo nine House of Rep member, change the senator of, ah, kò easy o.
Try.
Marathon ni o.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn o?
So lẹ́yìn ìgbà yẹn, àwa mọ̀kọ́ àwa ti bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú wọn àti the student of politics, societal politics now. Àwọn ibi tó yẹ kán lò wá sí, wọ́n lò wá síbẹ̀. Àwa ò sí níbi jàgídíjàgan. Àwọn ọ̀gá tọ́lọ́run ní kí n bá pàdé yìí, wọn ò kì í ṣe jàgídíjàgan, so wọn ò lè lo ọmọ kan fún jàgídíjàgan. Nǹkan iṣẹ́ ọpọlọ náà máa ń lo àwa sí, ká fojú wo nǹkan, tá a bá délé, ká sọ fọ́gà pé, "Ah, nígbà táwa mi báyìí báyìí yẹn sà, àṣàkíyèsí báyìí báyìí báyìí." Kán dẹ̀ rà bẹ́ẹ̀ ṣe ń kọ̀ọ̀kan lẹ̀, kán ra note ẹ̀, kán dẹ̀ rí pé ọmọ yìí, ah, ó bá ti sọ nǹkan, ó máa ń so ń gbà mí. A lè ti ṣe ìpàdé tán, kẹ́ni kó akú ti lọlé, àwọn ọ̀gá máa wọn tó máa ń pè kan tí láwọn sọ yẹn, kí ló rí sí?
Lórí sí.
Àwọn nǹkan tá à ń ṣe nìyẹn. Àdẹ̀ ń kẹ́kọ̀ọ́ bọ́n ṣe ń gbẹ́sẹ̀, bọ́n ṣe ń wọṣọ, bọ́n ṣe máa ń sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tí mò ń sọ ń sìn, ẹ̀kọ́ tí mo kọ́ lọ́wọ́ wọn ó ń hàn nínú ẹ̀. Gẹ́gẹ́ ẹ̀ akọ́ bọ́n ṣe ń control ọ̀rọ̀, bá ṣe ń choose words wa, akọ́ pé ọ̀rọ̀ gbọ́dọ̀ ti kọ́kọ́ gbàbí kan kó tó jáde lẹ́nu, torí pé bọ́rọ̀ bá ti jáde, kò ṣeé kó mọ́. Ká tó fọwọ́ báyà yìí tó ṣọ̀ fún wa la máa sọ. Kò rọrùn fún yàn láti sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́.
So lọ́rọ̀ kan, 2011 yẹn l'Amósùn bá gba jókà.
Ọlọ́run bá fi kẹ́ Amósùn, Ọlọ́run ló fi kẹ́. At the end of the day, torí pé àwa wá jẹ́ mùsùlùmí, àwa gbà pé àṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wa yìí, torí pé Ọlọ́run fẹ́ fa ẹlòmíì yọ láti bòmíì ni. Bí yóò bá rí bẹ́ẹ̀, nǹkan tó Ọlọ́run fẹ́ ò ní ṣe é ṣe. So àgbàkámú a sì move on. Ká tó fọ̀, kẹ́ tó díjú, kẹ́ tó lajú, ọdún 2 ti pé nu gọ́ọ̀mẹ̀ntì, ó ti ń dikú ọdún 2, wọ́n ti bẹ̀rẹ̀ eré ìdíje míì. Bí Labour ṣe jáde nìyẹn. Labour yìí ga, àwa náà ó ga, ó kàn bẹ̀rẹ̀ ní àwọ̀ ìbá dé, àtúnwọnú ẹ̀, àtúntẹ̀lé wọn, àwọn ọ̀gá wa.
So ẹ kọ́kọ́ ṣe PDP, ẹ ṣe PPN, ẹ ṣe Labour Party.
Bẹ́ẹ̀ Labour Party.
Ta lẹ wá gbé jáde ńgbà yẹn?
Ẹ gbogbo ọmọ gbogbo ṣẹ́rí láàárín nǹkan kan wà tó yẹ kí n sọ briefly. Láàrin ìgbà tí wọ́n fi ń pè wá láti iléèwé yẹn, táwọn OGD ṣe election yẹn tí wọ́n wọlé, Kankan tó ṣe gbòógì tó jìdí kọ́ ṣe ni pé ó ní gbogbo àwọn ọmọ tó lẹ́bùn nínú ọpọlọ yẹn, wọn ò bá mi ṣèjọba o. Ṣé àwọn pàwọ̀ bá wọn ṣèjọba, but àǹfààní tá a ní nínú electioneering process yẹn, ó jẹ́ kí wọ́n rí i pé, ah, àwọn ọmọ yìí, ah, ó dẹ̀ dùn wá pa fi wọ́n sẹ́yìn. In fact, náà meetings bẹ́ẹ̀, ọ̀gá OGD máa ń bú àwọn tó jẹ́ pé ọ̀dọ́ ń gbà yẹn tán fà mọ́ra wípé ṣé báwọn ilé ilẹ̀ ńlá ní kẹ́ máa nawọ́ sí lẹ́yìn, ẹ̀ nawọ́ sí wọn tó ẹ̀ pè wọ́n wá. Sọ wọ́n wá pẹ̀lú wa bẹ́ẹ̀ across the 20 local government. Ibẹ̀ ni Ọlọ́run tó ti fa èmi náà yọ. Àwọn tó máa ń nominate yàn, wọ́n sọ pé ẹ mú ilé náà.
Ẹ dárúkọ díẹ̀ lára àwọn tó ń fà ń gbà yẹn.
Nígbà yẹn, wọ́n máa rántí àwọn bíi Honourable Lukman Adeleye tó wà ní House of Assembly nsìn, ó wá láti Òdògbólú, SF Ojo Emmanuel, tó àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la lọ ṣe nǹkan tó ń pè ní Political Leadership Academy.
But between me and you, ṣe máa ń wo page SF Òjó?
Nísìn, wọ́n máa ń wò díẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ̀kọ́ tá a kọ́ yẹn, ní gbogbo inú ẹ̀kọ́ pátá, ẹ̀kọ́ ní ẹ̀ka. Téèyàn bá jẹ́ àáfàá tó lọ lé kéwú, ó níbi tán máa ń specialize lé later. Àwọn kan á jẹ́ àáfàá tó fẹ́ kọ́ ọmọ ní kéwú, teacher nìyẹn. Àwọn kan á jẹ́ àáfàá àṣe wáàsí, ká sọ̀rọ̀ lóde, kára àwọn èèyàn bù máṣọ. Àwọn kan á jẹ́ àáfàá ká gbìyànjú fẹ́ni tára ẹ̀ ò yá kó lálàáfíà, àwọn náà ń pè ní jálàbí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí pé òun mass communication náà ló ṣe tẹ́lẹ̀.
Ṣe politics náà nìyẹn.
Ṣe rí lórí ọ̀rọ̀ yẹn mo ṣe ń sọ lọ, ó wà in line pẹ̀lú nǹkan tí mo ṣe ń sọ. Nínú àwọn tá a jọ ṣe ní Ọ̀túnba ní Ìsànúsí.
Ọ̀túnba.
Tó jẹ́ PA Senator Yayi lẹ́ni. Nínú wọn ni Ọba Fatai Adéṣẹ́gun. Mo ṣe ń sọ lọ yẹn, tí mi ò bá dárúkọ àwọn kan, kò ní fẹ́ correct. Kí n tó wá padà sórí SF, torí pé nǹkan tí mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ yẹn á ràn yín lọ́wọ́ láti mọ̀ pé lóòótọ́ gbogbo àwọn tí mò ń dárúkọ yìí, wọn ò hùwà bákan náà. Ìyẹn ló máa jẹ́ kí n lè fìdí ẹ̀ múlẹ̀ pé nǹkan tó ní kálukú, lẹ́yìn ìgbà tí gbogbo wa bá jọ ní owó kan náà ní ìsìn tán fún gbogbo wa ní 5 5 million naira as a startup capital, in the next 5 years, kò lè jẹ́ iye kan náà ló máa lọ́wọ́ wa. Orí oníkálukú àti Ló máa determine ibi tó fẹ́ gbé tiẹ̀ sí.
Yàtọ̀.
So Òjó, ibi tó ń lo tiẹ̀ sí yẹn, òun choose pattern, ó fi pé pattern yẹn ó work fóun ni. Ọlọ́run dẹ̀ rí mi, mo sọ pé kì í ṣe gbogbo ìgbà ni mò ń wò ó. Ṣùgbọ́n mo ti conclude pé whatever tó bá ṣe, in line of duty ni. Ó ń gbìyànjú àti tún iṣẹ́ ẹ̀ ṣe ni bó ṣe.
Ṣé mọ̀ pé Amósùn ti gbé lọ kóòtù rí? Àbá Amósùn kan ló gbé SF?
Bẹ́ẹ̀ ni, mo wà aware dáadáa. Nígbà yẹn náà, ìgbà tí à ń gbìyànjú àti àwa wà ní opposition, àwọn mọ́sùn tí ń ṣèjọba lọ, èèyàn á máa gbìyànjú. In the process, o lè fẹ́ kọ́ ọ̀bọ ẹnìyẹn lára díẹ̀. Ọ̀rọ̀ kan náà ló sọ ńjọ́ yẹn ni àwọn wò pé kò bá wọn lára mu, wọ́n dẹ̀ ní kán arrest ẹ̀ torí àti lè dá a lẹ́kun làwọn rò. Ṣùgbọ́n nínú training tán fáwa, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo fi dá yín lójú pé kò sí nǹkan téèyàn lè sọ jáde lẹ́nu tí á mú mi bínú. Ìdáhùn ni màá fún wọn, kọ́ mi bẹ́ẹ̀ ni mo sì ti ń lò ó sì kì í ṣe ọdún 15. Mo gbọ́dọ̀ rí ìdáhùn fún. Kò sí nǹkan náà Téèyàn lè sọ.
téèyàn lè sọ.
Mo sọ fún yín pé kò sí nǹkan náà. Àwọn nǹkan tó burú jù, nǹkan sọ pé ebi ejò ló pa bàbá rẹ àbí ìyá ẹ, ebi wọn lọ bá àsùn bí báyìí. Ẹ tún sọ nǹkan tó tún burú kí nǹkan gbọ́. Mo lésì fún.
Ẹ ní fọlọ́pàá mu.
Mi ò ní ṣe, mi ò ní ṣe. Àwọn ò gba ibi táwa gbà kọjá, mi lè blame wọn.
Ta ni ò gbà bí tẹ́ gbà?
Ọ̀gá wa Mùsùn, àjọ ní background kan náà.
Ẹ bọ̀tẹ́ sọ́nsìn pé mùsùlùmí gbà tán dórí iye, inú yín dùn náà.
Èmi ò fi ti ẹ̀sìn ṣe sentiment.
So kò yẹ ká mùsùn tí SF Òjó mọ́lẹ̀.
Tán bá láǹfààní ẹ̀ lénìí, ó ṣeé ṣe kán má ṣe bẹ́ẹ̀.
Why?
Torí pé àwọn náà lè ti rí nǹkan míì tán ò rí gbà yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, nǹkan tó ní kálukú mọ̀ tó lè fi jà ló máa lò.
Ọ̀tọ̀ọ̀tọ̀. So ká gbà pé ohun tí SF mọ̀
Tó rò pó lè work nìyẹn.
Lẹ́gẹ́lẹ́gẹ́ máa.
Béèyàn bá kanlẹ̀kùn mọ́ wa mísìn gbàgbàgbà tó ní nǹkan, a lè sọ bẹ́ẹ̀. Lómi lè ní nǹkan lára mísìn tá àti ìjọ sọ tẹ́lẹ̀, ó lè yọ kó fèsì ẹ̀, ẹnìkan lè ra wọnú bẹ̀yẹn kán dẹ̀ má rí mọ́.
So ẹ ṣàpọ̀ tán, ó jìdí wá ní kàn.
Ta láǹfààní àti papọ̀, ó dẹ̀ ní ká máa bọ̀. Bẹ́ẹ̀ mo ti láǹfààní àti béèrè. Ó ní gbogbo nǹkan tó bá wùn yẹn máa béèrè. À ń sùn, à ń jí ni o, à tún pàdé láàárọ̀, à ní session tòru, bẹ́ẹ̀ ni.
Ìyẹn Ọ̀túnba Justin.
Bẹ́ẹ̀ ni. A rí to the closest. Èyí tó kù ni pé Ọlọ́run nìkan ló mọ ìkọ̀kọ̀ àwa èèyàn. Mi ò lákun ẹ̀ o, kí n mọ nǹkan tó wà níkùn ẹ̀ o.
But then.
Ṣùgbọ́n pé no hold bar náà ń pè, kò sí nǹkan tẹ́ gbọ́dọ̀ fi pamọ́. Ẹ sọ ẹgẹ́ ẹ̀jẹ̀ gbogbo ọ̀rọ̀ pé kí ló fà á tá a wọlé, what is it that we did not do? Òun fẹ́ kọ́ ẹ̀kọ́, kí ló tún kù kéèyàn ṣe tí mi ò ṣe? Ẹ sọ fún mi, mo fẹ́ gbọ́. Mo ti kó ìjọba, ẹ sọ, ẹ má tijú mọ́. Àwọn session tá a ní àǹfààní àti take part náà nìyẹn. Kódà nǹkan tó burú jù táwọn èèyàn ń sọ ń ta ń pa wọn, àwọn ọ̀rẹ́ wa táyọ̀ jókòó, wọ́n sọ báyìí, wọ́n fún aláǹfààní pé ẹ béèrè nǹkan tó ń mú tẹ́ ẹ bá, ẹ má fi nǹkan kan pamọ́.
Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ tóbi jù làwọn èèyàn dẹ̀ béèrè, ó dẹ̀ dáhùn, ó yànnà náà ẹ̀. Àwọn nǹkan tí èèyàn emulate lára àwọn ọ̀gá wọn yẹn nìyẹn. Ọ̀gá kọ̀ọ̀kan ló ní strength títí ẹ̀. Báyìí sọ̀rọ̀ ọ̀gá Amósùn lẹ́ẹ̀kan, èmi ò ṣiṣẹ́ pẹ̀lú wọn, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ní area kan náà táwọn náà tún fi dá, tán fi yàtọ̀. Ìyẹn ní strength wọn. There will be strength, there will be weakness, there will be opportunities, there will be threats in every factor. Bá a ṣe máa analyse wọn nìyẹn.
Good. So l'Amósùn bá gbàjọba.
Amósùn bá jọba ní 2011 yẹn, ó dẹ̀ ń ṣe tiẹ̀ lọ. First term.
Òjijì wá pẹ̀yìn, ẹjọ́ one rubs mind together.
Wọ́n bẹ̀ sí train wa pé ok, nígbà tá a sì ti kú yìí, kí la tún lè ṣe fọ́lọ́run? Ẹ jẹ́ ká fún àwọn ọmọ kéékèèké láǹfààní àti gbọ́ gbogbo nǹkan tá a pass through nínú wọn, á wá lọ sọ di bó ṣe wù ú, bórí tiẹ̀ bá ṣe sọ, àwọn náà wá move, á lè wúlò lọ́jọ́ iwájú. La fi láǹfààní o. Bá ṣe kó ń bẹ̀ báyìí, bí kí wọ́n graduate náà, wá sọ pé bí ká wá sọ pé àwọn senior yín rèé o, wọ́n wá wò yín lẹ́yọ kọ̀ọ̀kan náà, wá ń pe gbogbo àwọn Prince Gbóyèga Isiaka wá, àwọn Ambassador Sharafa Túnjí Ìṣọ̀lá, àwọn tó yẹ pé bíi àwọn earlier set ẹgẹ́ ẹ̀tẹ̀ ń sìn ẹ̀yà kan mọ̀ yín o, làwọn fàfà ní mọ̀ ìkọ̀kan ló fi jẹ́ pé lénìí kò sí orúkọ kan major tó jẹ́ major nínú political circle Ogun State tí a ní láǹfààní tí kò lè mọ̀ wá pé Nafiu, tá a lè sọ pé a fẹ́ pè ká bá sọ̀rọ̀. Àwọn ibi tí àǹfààní ẹ̀ ti wà ní. Nínú àwọn àtàdéjọ kó ń bẹ̀ ǹjọ́ yẹn náà mo ti ń sọ yẹn, ẹlòmíì ti wà House of Assembly, sì ń ṣe second term lọ, aláwọn tó ṣe third term, aláwọn tó jẹ́ leadership nínú party, aláwọn bẹ́ẹ̀ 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 káàkiri. Everybody is doing well.
Ìjọba Amósùn ṣáà lọ.
Ó ṣàlọ bẹ́ẹ̀ ni. Kó tó di pé Amósùn lọ, ká tó sọ̀rọ̀ débẹ̀, ẹ jẹ́ kí n má gbàgbé in one minute. Ní 2015, ẹ mọ̀ pé ìjọba tó bá gbàjọba bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn kì í tètè agree pé ó fẹ́ lo two terms. Opposition máa kọ́kọ́ fẹ́ tún wọlé ní after first term yẹn. Àtúnṣe bẹ́ẹ̀ ní 2015 through PDP.
Ta lẹ wá gbé jáde ńgbà yẹn?
Gbóyèga Nasiru Isiaka. And mo kàn lè, eléyìí kì í ṣe opinion tèmi, mo kàn fẹ́ quote àwọn bàbá àgbàlagbà tán jẹ́ bàbá wa nínú Ẹ̀gbá yìí. Wọ́n sọ lórí afẹ́fẹ́ pé Gbóyèga Isiaka wọlé.
Pé?
Wọ́n ní Gbóyèga Isiaka ó wọlé election yẹn.
Ní twenty As PDP.
Ní 2015. Bẹ́ẹ̀ ni, wọ́n ní àwọn àgbàlagbà làwọn ní pé dúró fún lágbájá.
Ṣé ní primary àbí general?
Ní general election.
Ah, mi ò gbọ́ yẹn rí o.
Àwọn bàbá wa sọ bẹ́ẹ̀ torí pé ẹ̀rí pé bò bá mi gbà tí mò ń sọ, torí pé mo mọ̀ pé mo ní record ẹ̀, mo ní report ẹ̀, mo ní evidences ẹ̀ pé wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé Gbóyèga Nasiru wa na Amósùn ni?
Ah, kí ló dé tí ò lè ná? Kí ló dé tí ò lè ná? Because ní 12 o'clock, as of 12 o'clock lọ́sàn-án, Channels TV was reporting it that Gboyega Isiaka of PDP is leading in 14 local government of 20. So all of those records are there. So àwa nínú training tán fún wa nìyẹn, a lè ní evidence ká máa bẹ̀rù, ṣùgbọ́n àwọn kankan wà tó yẹ pé a kì í fi wọ́n dàbí pé ó fẹ́ fi dá nǹkan míì lẹ̀ la fi máa ń dákẹ́. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ lọ ni pé mò ń quote àwọn bàbá wa. As a matter of fact, specifically, ẹ jẹ́ kí n quote Bàbá Jọjú Fádàìró in one of his appearances on Rock City or one of the FMs in Ogun State. Wọ́n sọ bẹ́ẹ̀ pé Gbóyèga Isiaka wọlé, àwọn àgbàlagbà làwọn ní àwọn iṣẹ́ támọ́sùn ti dálẹ̀ yìí, ẹmọ̀ kan wọlé gan gbà yẹn, wọ́n dẹ̀ fẹ́ fi strategy ní ó dẹ̀ work, àwọn kan kẹ́kọ̀ọ́ nù ẹ̀. Àṣeyẹn làwọn àgbàlagbà fi wá wò pé, ah, ọkùnrin Gbóyèga yìí ó ní finesse, àwọn èèyàn tó jẹ́ pé wọn ò lè ṣe àwọn òṣèlú kan, but tí wọ́n ní pé development kan dẹ̀ fọpọlọ sí, wọ́n wá ti béèrè wò, wọ́n check, wọ́n rí pé tí ó máa gùn lé gbogbo nǹkan tẹ́ni yìí wó kalẹ̀ yìí báyìí, because lójú ẹlòmíì, torí ìmọ̀ ẹ̀, wíwó kalẹ̀ yìí kò make sense. Àwọn ọ̀nà míì wà tẹ́ ṣe táwa rò pé ó ti fẹ̀ jù dé sí. Mo rí àwọn bíi méjì kan tí mo máa ń wò pé why?
Bí ọ̀nà wo?
Bíi àti ẹnu gádà yẹn tábàyà sọ́wọ́ tún yẹn dé sí ẹ̀yìn gan ibà débẹ̀ ẹ̀ sọ èèyàn 10 bá kọjá ń bẹ̀, mẹ́jọ ni why, especially ọwọ́ ọ̀tún yẹn.
Àgọ́ ọ̀kà.
Kódà bí mọ́tò 10 bá fẹ́ kọjá lẹ́ẹ̀kan tí wọ́n á kọjá, why?
So lọ́rọ̀ kan, Gbóyèga ṣàtún win 2015 lẹ́ ń sọ báyìí.
Bẹ́ẹ̀ nítorí bẹ́ẹ̀ àwọn bàbá ní àwọn àgbàlagbà gbà tó wá di 2019, 2017, before, nínú preparation sí 2019 yẹn, àwọn àgbàlagbà yẹn wọ́n wá ń wò pé, ah, ṣé báwa la bọ́mọ yìí sọ̀rọ̀ ńgbà yẹn, ẹ jẹ́ kóun náà wọlé ń sìn ṣẹ́gẹ́ẹ̀tẹ̀ ẹni tí Ọlọ́run kẹ́ nígbà yẹn, tọ́rọ̀ ọ̀rọ̀ yẹn kẹ́, wọ́n wá ń pè kò fara lẹ̀ mọ́.
Ó yá. Ìgbà tó wá di 2019 Ta nìyẹn?
Ọ̀gá wa Mọ́sùn tó ń ṣèjọba lọ́wọ́, mo rò pé wọ́n ránṣẹ́ sí wọn pé.
But before that time, Gbóyèga Nasiru náà ti wá jẹ́ chairman Gateway kìíní.
Àwọn ti ṣe yẹn ní gbogbo before 2011 nìyẹn. Ìyẹn ní ìràwọ̀ wọn fi jáde. Ṣe mọ̀ pé nígbà táwọn OGD di governor, ṣe mọ̀ pé àwọn bàbá wa Bọ́lá Tinubu náà ń ṣe governor lọ́wọ́ second term. Wọ́n dẹ̀ jọ jẹ́ ẹgbẹ́ kí là ń pè Bá a ṣe ń sọ pé ẹgbẹ́ bọ́gà kẹ́yẹ, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n jọ wà ní level bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Ok, ìwọ ló fẹ́ lọ sógun State, àyè PDP ló sílẹ̀ bẹ́ẹ̀, ẹgbẹ́ ẹ̀tẹ̀sìn wọ́n dẹ̀ jẹ́ lọ. The next ni pé àwọn ọmọ wa tó lọ́pọlọ tábàtẹ̀ máa fi ìtókù ṣòṣèlú, àwọn ipò kan wà tá a lè dọ́gbọ́n sí, àwọn ọlọ́pọlọ nìkan la fẹ́ ń bẹ̀. Ọmọ yìí kan wà níbí. At that time, ṣé àwọn pé JNI yìí, àwọn àtàwọn Sanwó-Olú yìí náà jọ wà ní báǹkì kan tí wọ́n ń ṣiṣẹ́ ọpọlọ ń bẹ̀. As a matter of fact, line kan náà jọ wà, wọ́n ń pè ní investment banking. Àwọn làwọn olóṣèlú yẹn ni wọ́n ń lò ní ọpọlọ wọn lábẹ́ àwọn scene, behind the scene people tá a kì í rójú wọn. Wọ́n ṣe ní ó yá, ìwọ lọ bá èèyàn yẹn lógùn State, ìwọ Sanwó-Olú, ìwọ wọ ti Ògùn, ẹ wọ tèkó.
Wọ́n ti kó.
So ìgbà tán dẹ̀ dé, gẹ́gẹ́ bọ́n ṣe ròyìn wọn, oníkálukú kọ proposal nǹkan tó rò pé òun lè ràn wọ́n lọ́wọ́ fún. Proposal Gbóyèga Isiaka ló lead tí wọ́n fi create nǹkan tó ń pè ní Gateway Holdings. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nígbà tó dẹ̀ débẹ̀, àkọọ́lẹ̀ fi hàn wá ń sìn wípé ó jẹ́ ẹni tó okòwò àkọ́kọ́ tó pa owó jù fógùn State níjọ́ tán ti dálẹ̀ láti 1976 in billions.
Gateway Holdings.
Bẹ́ẹ̀ni, lásìkò tiwọn yẹn, as of that time o, wọ́n lè ti pààyè tó jù bẹ́ẹ̀ lọ ń sìn o. Làwọn èèyàn á wò pé, ah, àjọ̀nú wo leléyìí, magic wand wo leléyìí ni? Ah, ó dẹ̀ tún wá wá láti ìlú ibi tá à ń sọ pé kò ṣeé rí. Ah, ok, wọ́n ti lọ́mọ nìyẹn.
That's it.
Bó ṣe ṣẹlẹ̀ ni.
Ẹ jẹ́ wá lọ 29 ẹni 2017 yẹn náà bá bẹ̀rẹ̀.
So wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ nípa pé báyìí fẹ́ sọ pé òkè gbé fún padà, dá padà, àbí ṣé bí àwa la pẹ́ẹ̀ tiẹ̀ tẹ́lẹ̀. So àlàyé ti bí ò wá gbogbo irọ́, ọ̀rọ̀ yẹn ò lè lọ bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ mọ̀, ọ̀rọ̀ lè yí padà. Nínú pọ̀rọ̀ yí padà yẹn, gbogbo wa ni wọ́n ń pè ńgbà yẹn pé ẹ mọ̀ káwa náà ti ń dàgbà sí wọn lọ́wọ́. Ó ti di pé wọ́n ń pè wá pé, "Ah, kílẹ̀ rò báyìí báyìí?" Nǹkan tẹ̀mí sọ́jọ́ yẹn ni pé ẹ jẹ́ ká máa lọ sí APC. Ah, APC, ibi tí ẹni tí ó wà ń bẹ̀ tá à ń bá a sọ̀rọ̀ tí ó ń gbọ́n rí. Èmi sọ pé, ah, bí èèyàn bá ń bóbìnrin sọ̀rọ̀ ńgbà míì, ó lè má tètè dáhùn.
Ìyẹn Amósùn ló ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká lọ bá, ẹ jẹ́ ká kàn sọ pé a ti kó dé, bó o ti fẹ́ràn wa tó yìí, a ti kó dé. That was my opinion that day. Bó o ti fẹ́ràn wa tó yìí, àwa ti dé inú ilé yìí, àjọ ní ni abẹ́jọ gbé bi ni. Ó kàn lè rẹ́rìn pé, ah, àwọn èèyàn yìí serious, wọ́n ní ìdí ẹ̀ lóòótọ́. Bẹ́ẹ̀ mi ṣe ronú jọ yẹn ni. But majority gbàgbọ́ pé irọ́, ó ti tẹ̀ wá lójúmọ́lẹ̀ jù. Ṣẹ́gẹ́tẹ̀? As a matter of fact, I describe gbogbo nǹkan tó sọ ń gbà yẹn as playing God. Ó ti ń ṣera ẹ̀bí Ọlọ́run. Ìyẹn ọ̀gá Mọ́sùn. Ó ṣera ẹ̀bí Ọlọ́run tá a rò ní wípé nígbà tí ẹni tí ẹjọ́ díje lánàá tó súnmọ́ ẹ tímọ́tímọ́ ní òǹkà, débi pé àwọn kan tẹ̀ sọ pé wọlé, ẹgbẹ́ ẹ̀tẹ̀ ń sìn tí àwọn pé gbà mí táwọn èèyàn bá sọ pé èèyàn wọlé, tí ò bá tẹ̀ wá wọlé náà, á jẹ́ pé lóòótọ́ ó súnmọ́ ẹ. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ó wá tún jẹ́ onísùúrù, kò bá ẹ ṣe fàákájà, ó sì tún wá bá ẹ. Ó ní bó ṣe yẹ kéèyàn bá rọ ẹni yẹn sọ̀rọ̀. Kò yẹ kó jọ̀rọ̀ bí wípé Ọlọ́run dáríjì wá, torí pé mi ò sí níbẹ̀ gangan, but report tí mo gbọ́ òun ni pé ẹ àwa gbọ́ wípé ẹ̀yin náà ń gbèrò pé Yewa lẹ fẹ́ gbé fún. Mo sì ní kí wọ́n á bá yín pé mo sì ní interest o, mo sì ready àti ṣiṣẹ́ pẹ̀lú yín. Tẹ́ ẹ bá fún mi láǹfààní, inú mi á dùn, máa ṣe dáadáa o. Irú ẹni yẹn tó dẹ̀ mọ́ bó ṣe jẹ́ sí ẹ, tí kì í ṣe pé ọ̀fẹ́ ṣe lẹ́ẹ̀kẹta, òfin ògbà ẹ láyè. Nǹkan tí ìbá pọ́n wọn léjù láyé nìyẹn, òun náà miss yẹn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, bẹ́ẹ̀ ni lẹ́nìí, bẹ́ẹ̀ ni ọ̀gá wa Mọ́sùn, nǹkan tí ìbá pọ́n yín léjù láyé nínú political movement jọ nìyí nìyẹn.
Wọ́n gbé fún.
Pé gbé fún Gbóyèga Isiaka jọ yẹn, gbogbo èèyàn bá lọ dákẹ́ ni. Ìràwọ̀ tó ti gálẹ̀, tó ga, tó ń threaten anybody, kó kàn gbà sí báyìí, kó dẹ̀ wọlé, kó dẹ̀ break record pé
Bí máa dàbí £2 téèyàn fi ṣọ́ọ̀tì kan sí ní bọ́yìí máa.
Ṣùgbọ́n kádàrà ti dúró.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan táwọn sọ ọjọ́ yẹn ni pé bí wọ́n ṣe report, astagfirullah, nǹkan tí wọ́n sọ ni pé governorship ó ti lọ. Ǹjọ́ lẹ́yìn tẹ́ wá bá mi, ọ̀rọ̀ governorship ó ti kú òun.
Ti lọ.
Wọn ò tó wá dúró síbẹ̀, wọn bá tẹ̀ ti fi mọ́ ń bẹ̀, wọ́n bá tún ní, ah, senate gan
Kò lè lọ.
Fún ẹni tí ó súnmọ́ ẹ tímọ́tímọ́ níjẹta yìí, ìyẹn kì í sọ bẹ́ẹ̀ yẹn, kó dáa. So ibẹ̀ ni àwọn ìgbìmọ̀ oníkàlùkù tó oníkàlùkù bá dẹ̀ padà sílé, wọ́n á tó pẹ̀lú ìgbìmọ̀ ẹ̀. Ibẹ̀ náà ti wá rò pé wẹ́, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe, ẹ jẹ́ ká lọ any other party, let's go and try. Check it, let's go and try. Bọ́n ti ṣe di ọ̀rọ̀ ADC nìyẹn.
Nígbà yẹn.
Ẹ rí wípé ìrìn àjò Gbóyèga Isiaka, ó jẹ́ni tó yẹ pé gbogbo nǹkan tó lè fi ṣe gómìnà àwọn kíbi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn ló ní. Ṣùgbọ́n o, àwọn onílùú part time àbí ká ní time and chance kò favour wọn ní gbogbo outing yẹn. Ṣẹ́gẹ̀tẹ̀? Time and chance Nǹkan ńlá ni gbogbo ẹ̀ wá rọ̀ mọ́ nǹkan tá à ń pè ní kádàrà. So nígbà tó máa tún fi lọ sí ADC yẹn, ADC tún wá ti jẹ́ third force. Anytime tó bá dẹ̀ ń operate pẹ̀lú third force, ìràwọ̀ ẹnìkan kò ní lè gbé kinní yẹn. Bí kan gbé Ronaldo nsìn àbí Messi kankan wá jù sí Gateway United Football Club kan ní kan jọ lọ World Cup.
Kò lọ.
Ṣe gẹ́ẹ̀tẹ̀? So irú nǹkan bẹ́ẹ̀ ni ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ló fi di pé àtúwọlé lẹ́lẹ́kẹta.
Kí ló adé támùsùn wá pọ̀ ọmọ Yewa tí yẹn náà dáhùn? Àbọ̀mọ Yewa kọ́ ni Triple A?
Ẹ nílẹ̀kẹta, ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n ní táwa tí wọ́n ò gba ẹni tí a fẹ́ yẹn, táwa tí wàá lọ sí ADC yẹn, la ṣẹ̀ wá gbọ́ pé wọ́n mú ọmọ Yewa kan lẹ̀.
ADC. Kí ló dé tẹ̀yìn support ẹ̀ tó bá jẹ́nu yín kò lọ?
Ẹ bó ṣe rí rèé, tá a bá la fẹ́ support ara wa láti ilé, nǹkan tó kàn ní wípé ẹni tí a ti lọ bá báyìí tó sọ bẹ́ẹ̀ fún wa, àwọn ọ̀rọ̀ tèmi ń sọ yìí, àwọn ẹlòmíín wà tí wọn ò ní fẹ́ mẹ́nu lọ bẹ̀ o, ṣùgbọ́n mo sọ fún yín pa background mi, ibi tí mo ti ń bọ̀ o. Àwọn àgbàlagbà òṣèlú yìí sì nínú àwọn nǹkan tó ń ṣọ́ ń pa wa ni pé ṣé wọ́n lè manage information, ṣé wọ́n lè torí ẹ̀ nínú nǹkan tí mò ń sọ yìí, èyí tó ṣe sọ náà là ń sọ. To the glory of God. So mo wá sọ wípé nígbà tá a lọ ṣe bẹ́ẹ̀ tí ẹ tọ̀nù adáhùn bẹ́ẹ̀ yẹn, tẹ̀ dẹ̀ play God, ẹ tún play God in another way, nítorí pé lọ́dọ̀ yín gangan náà, ẹni tẹ́ fẹ́ mú náà, ẹ tún sọ fáwọn àgbàlagbà pé kán lọ fún yín ní àwọn list of àwọn ọmọ oyè tán fẹ́ kẹ́ mú bẹ̀. Bá a ṣe gbọ́ nínú ìtàn tèmi náà máa ń pass àwọn ọmọ tó wà lẹ́yìn mi, bí èèyàn méje ni wọ́n kọ. Nígbà tó máa yá tẹ máa múyàn yẹn, kò sínú méjèèjì tán kọ wa. Táwọn àgbàlagbà, àwọn arúgbó, àwọn professor, àwọn bàbá àgbàlagbà tán dààmú, tán sùn, tán òjì, tán ṣe gbogbo ẹ̀, tán ṣàìsùn, tán fi hejọ ẹ ti gẹ́ẹ̀tẹ̀. Ìyẹn lásán nǹkan ńlá ni pé ah, kò tẹ̀ wá mú kankan nu Méjèèje.
àwọn méje. But ọmọ tó wá mú wá náà, ọmọ Yewa ni.
Ọmọ yìí wá ní bọ̀tẹ́ ká wò ó pé kí ló lè fà á. Á jẹ́ pé immediately suspicion máa rise ni. Ẹ má gbàgbé ẹnìkan tó dáa tó ti wà ńlẹ̀ tó yẹ kẹ́ ẹ fi pọ́nra yín lé pátá, tó mọ̀ mọ̀ kí wọ́n máa regret ẹ̀ lẹ́nu. Ẹ sọ, ẹ kọ́kọ́ fi yẹn sẹ́gbẹ̀ẹ́, ẹ ṣe akáwá sọ pé ẹ rí nǹkan táwa èèyàn ò rí ojújojú lọ. Àgbà fún yín, but nínú ìtẹ́tún nìkan lọ mú wá ẹgẹ́ tẹ́ ẹ sìn tán tẹ̀ tún list wa, ẹ̀yin lẹ́nu àgbàlagbà ń ṣe kó tẹ̀ jẹ́ last one nínú seven yẹn lẹ́mú, it's okay. Ń ṣe ni bàbá kan tó gbọ̀nà bòmí yọ ni. So ó tún jẹ́ kí àwọn àgbàlagbà yẹn gan wò pé ah, intention yóò jẹ́ new, that's the meaning.
Ẹ bọ̀ lásìkò yẹn náà, Triple A nìkan kọ́ ló wá jáde náà, àwọn ọmọ Yewa míì tún jáde tán fẹ́ díje gẹ́gẹ́ bí gómìnà.
Ṣé bóun ni mo sọ nínú àwọn méje yẹn làwọn tẹ̀ ń gbọ́ yẹn, irú chief of staff wọn ń gbà yẹn, Senator Tolú Ọdẹ́bíyì and others, àwọn yẹn wà nínú list tán kọ́ lọ fún wọn.
Tolú Ọdẹ́bíyì Ṣégbà yẹn náà kọ́ ni Kọ́lá Làwà náà fẹ́ jáde?
I think so.
Adélé Ọba Òkè Ọ̀dàn.
Ẹ ti kẹ́ ẹ̀ tẹ̀. So at the end of the day, ó lọ bẹ́ẹ̀, àdẹ̀bẹ̀rẹ̀ díje yẹn, àdẹ̀bẹ̀rẹ̀ díje yẹn, ẹni tí èèyàn ti bá sọ̀rọ̀ tó play God yẹn, nígbà tí wọ́n wá dìbò federal tán, tẹ wá rójú lẹ̀, tẹ wá bẹ̀rẹ̀ sí pé ẹni tí ṣé wọn pé àwọn èèyàn onísùúrù wọ́n ṣòro ṣẹ̀, èèyàn gbọ́dọ̀ fojú wọn gbolẹ̀ nítorí pé wọn kì í bínú, wọn kì í sọ̀rọ̀. Tán bá ti nípinnu, máa ń le, ó máa ń le.
So lọ́rọ̀ kan ṣá ní Yewa ọba tún gbà ní
Ní ọba tún gbà ní 2019 ní Ọlọ́run bá tún fi bá a ṣe sọ ní 2011, torí pé gbogbo nǹkan tá a tún kà yìí náà lábẹ́ kádàrá ni, torí pé Ọlọ́run tún lẹ́nìkan tí ó fẹ́ lò.
Ó tún di 2023 báyìí, game bá tún change.
2023, àwọn èèyàn wa, ṣé wọ́n ti ẹ̀ contest? Because ó ti di pé Prince Dàpọ̀ Abíọ́dún fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì. Púpọ̀ nínú àwọn tí mo wá ń sọ yìí, ìyẹn ni tó ṣẹlẹ̀ tó wá yàtọ̀ lásìkò yìí.
But 2023 yẹn, ẹgbẹ́ kan náà jáde, ṣẹ́nìkan ò jáde láti Yewa 2023 ni?
Tí ẹnìkan ṣẹ́rí, tí ẹnìkan bá jáde tí kò bá ti jẹ́ major, a gbọ́dọ̀ kà sínú history yìí. Ẹlòmíì wà, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní gbogbo ìlú tó kù náà, ní gbogbo political time, political season, ẹnìkan wà tá a kàn fẹ́ jáde kó náà fi jórúkọ. Major player là ń kà sínú history yìí. Ẹgẹ́ tẹ̀. For example, sí nígbà tí ìta ń ṣe lọ́wọ́ ìgan, ẹnìkan wà náà tó gba, tó lóun gba fọ́ọ̀mù ẹtíkẹ́ẹ̀tì, irú ẹni yẹn náà, irú àwọn tó wà ní category tí mò ń sọ nìyẹn. So irú ẹni yẹn sì, èmi ò tẹ̀ rántí orúkọ ẹ̀. Therefore, tó wá fi máa di ọ̀la, mo lè má rántí mọ́ pé ẹnìkan náà wà tó ṣe bẹ́ẹ̀.
Gba fọ́ọ̀mù.
Major làwọn máa kà.
Ok, now 2023 wá wá, ó wá lọ.
Ó wá lọ torí pé 2023 yẹn was more about jẹ́ ká fi ọ̀nà àwọn Ìjẹ̀bú àti kọ́ ẹ̀kọ́ ti tẹ́lẹ̀ pé kò ń rí láti gbà bẹ́ẹ̀ yẹn, because ẹni yìí gan, gbogbo àti wàá jọ wà the same party. Ẹgẹ́ tiẹ̀ tó wáyé pé àtúnwà l'opposition ni, bóyá àbá tún try àti wà the same party, wọ́n dẹ̀ ti fún Prince Gboyega Isiaka ní House of Reps. Ẹgẹ́ tiẹ̀, gbogbo àwọn tó lè contest governorship yẹn, wọ́n ti fún wọn ní nǹkan míì lọ. Ẹgẹ́ tiẹ̀ ń sìn, so àwọn náà dẹ̀ ṣe ọmọlúwàbí tán jẹ́ láti Yewa, òun náà ṣe títí wá wọ èyí tá a wà yìí.
Ìgbà wo ni Yewa ṣe gómìnà káàdì ní ìpínlẹ̀ Ògùn náà? Ṣé Yewa ṣe gómìnà rẹ̀?
A ṣe rí láti 1976, ó ti pé 50 years báyìí. A ṣe rí, a sì wà nú ẹni tí mi ò fi gbé wọn ga o. Tán bá ń sọ̀rọ̀ nípa senators àbí rep members, ẹ lọ kó jọ láti 1999, nígbà tí àwa ti jẹ́ student of politics. Tẹ́ bá kó gbogbo wọn jọ, ẹ gbà, ẹ agree pẹ̀lú mi. Ẹ lọ ṣe analysis ẹ, kẹ́ ẹ pè mí again.
Ẹ jẹ́ wá sọ̀rọ̀ nípa 2027 yìí sí. Kí lẹ̀yin wá rò?
2027, ká má bàa sọ̀rọ̀ bí Ọlọ́run. Ọlọ́run kọ ìlérí, Kò sì fẹ́ kéèyàn sọ̀rọ̀ bíi pé òun lòún ní gbogbo ìgbà.
Ìlérí.
Ṣùgbọ́n nǹkan tá a rò ni pé Ọlọ́run ọba, ọba ìgbà àti àkókò, ó ti wá dé, ó ti fi gbogbo nǹkan pẹ̀lú gbogbo nǹkan téèyàn máa ń wò tá a fi ń calculate ẹ̀, yàtọ̀ sí ọwọ́ Ọlọ́run tí a kì í rí tẹ́gẹ́ẹ̀tì ẹ̀, the hand of God tó máa ń happen. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, àsìkò yìí wá ti dé through governorship distinguished Senator Adeola Ọlámilékan Yayi.
Nígbà tẹ́yìn sọ pé ká máa mọ̀mọ́ pẹ̀lú APC lọ́mọ́mọ́ Èkìtì.
Èèyàn ò lè nílé ìyá kó má nílé bàbá. Ọmọ Yewa ni in his own right lẹ́gbẹ̀ẹ́ kan, ó sì jọ ọmọ Abẹ́òkúta ń bí ní Kéńtà lẹ́gbẹ̀ẹ́ kejì, so kò sí controversy kankan bẹ́ẹ̀.
Kí lẹ fẹ́ fi prove ẹ̀ fún wa?
Nínú àwọn nǹkan tán fi ń prove nǹkan lábẹ́ òfin, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, òfin ló ń guide gbogbo nǹkan sìn. Tẹ́lẹ̀, ìṣẹ̀ṣe wà tá a fi ń guide ẹ̀. Bẹ́ẹ̀ bá ní ìwọ ọmọ yìí, ìwọ obìnrin yìí, ọmọ àlè ló bí fún mi láyé ìgbà kan, wọ́n ní kán gbé sẹ́gbẹ̀ẹ́ náà, kán ṣe kinní kan ẹgẹ́ ẹ̀jẹ̀ ń sìn. Ṣùgbọ́n sìn ò lè ṣe bẹ́ẹ̀, wọ́n á là ẹ́ má tì mọ́lé pé ó gbọ́mọ sẹ́gbẹ̀ẹ́ náà. Are you mad? Àwọn child kinní kan náà máa gbọ́ gbé ẹ̀ ń sìn sìn. Ó kọlà fọmọ gan sìn, ó dáràn. Kí ni wọ́n ń lò sìn? Wọ́n á lọ ṣe DNA. Bẹ́ẹ̀ náà lòfin ṣe wà ń sìn pé tá a bá ń doubt indigenship ẹnìkan, ta lòfin sọ pé ó jẹ́ custodian of such fact? Tẹ́lẹ̀ la ṣe ní traditional rulers. Ṣé ẹ mọ̀ pé ọba, baálẹ̀ nǹkan yẹn, wọ́n ní ipò tiwọn nínú constitution Nàìjíríà ni? Wọ́n ní nínú àwọn roles wọn nìyẹn. Tọ́ba ìlú bá fi lè jáde tó ní ọmọ mi nìyí, ẹni tí inú mi dùn sí gidigidi, Kódà tí ẹnìkan bá tún sọ lọ́la, torí pé àwọn Yewa jẹ́ onísùúrù ni.
Ẹ máa gbọ́ tiẹ̀.
Ẹ̀mí tẹ́ rí, mo sọ fún pé Yewa ọ̀tọ̀ lèmi o. Ọlọ́run fi ìyàtọ̀ torí àwọn environment tí èèyàn bá gbé.
Ok, ọba ti jáde pé Ọba wo?
Ọba ti sọ bẹ́ẹ̀ tipẹ́. Ọba Olúgbélé, Olú of Ìlaró.
Ṣé kò dẹ̀ ń ṣe owó ṣá?
Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, torí pé bàbá yẹn kì í ṣèyàn bẹ́ẹ̀. Personality wọn wà lọ́tọ̀ yàtọ̀ sí pọ́njọba.
So ẹ̀ ń prove ọ̀rọ̀ Yayi lọ fún wa
He is a disciplinarian. So nǹkan tí mo wá ń sọ nísìnyí ni pé béèyàn bá wá sọ bẹ́ẹ̀ lọ́la, ẹ̀tọ́ mi ni pé kí n sue ẹni yẹn. Èmi fẹ́ ṣe bẹ́ẹ̀ láìpẹ́ yìí, kájọ pàdé court.
Ta lẹ fẹ́ sue?
Ẹni tó bá ti ná ẹnu àbùkù.
Ẹ bọ̀ tẹ́ sọ́nù ọ̀rọ̀ yín sìn pé kò sí nǹkan téèyàn lè sọ tẹ́yìn lè react now.
Ṣé mi ẹ reaction tí mo sọ yẹn, eléyìí sìn, nǹkan tó bá a mo jù nìyẹn. Ìyẹn kì í ṣe ìjà, mi ò lọ fà á láṣọ. Mo kàn fẹ́ lọ sọ fún ni pé
Tẹ́ ti sọ́nù ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan pé kò sí nǹkan téèyàn lè ṣe tẹ́lẹ̀ fọlọ́pàá mú.
Irọ́, ọlọ́pàá kọ́ ni tilé ẹjọ́. It's not the same. Bí tó ní sùúrù máa ń lọ nílé ẹjọ́.
Ẹ̀dùn náà, ṣẹ́ni tó bá ti sọ pé Yayi ò ń ṣọmọ Yewa ń sìn?
Ẹ̀tọ́ mi sùn ẹ̀. Tí n bá rí ẹni tí ó bá ń lẹ́yìn gbogbo nǹkan tá a ti sọ tó wà ńlẹ̀, tó fìdí ẹ̀ múlẹ̀ wípé Yayi o, ó nílé bàbá, ó nílé ìyá, ó nílé bàbá ní Yewa, ó sì nílé ìyá ní Ẹ̀gbá, tó fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ Yewa ni, tí ọba Olúgbélé, Olú of Ìlaró, paramount ruler of Yewa land, tó dẹ̀ ti affirm ẹ̀ ti pẹ́, kì í ṣe ọdún 5 sẹ́yìn, téèyàn kan bá tún gbẹ́nu tó bá sọ̀sọ́kúsọ ń pa ẹ̀, ẹ̀tọ́ èmi Nọ́fíù Abímbọ́lá gẹ́gẹ́ bí ọmọ Yewa tó dẹ̀ jẹ́ ọmọ tó dúró ti ọ̀rọ̀ Yewa ti pẹ́, ó fa ẹni yẹn lọ sílé ẹjọ́ ká lọ fi dá lẹ́kun. Mo mọ̀ pé kò sí gbogbo ẹni tó bá ti gbé ọ̀rọ̀ jáde pé òun fẹ́ díje tí àwọn opposition ò ní sọ nǹkan sí.
Of course.
Wọ́n sọ sí mi rí ní tọmọléèwé tí mo ṣe. Àwọn pé mo ti ṣe ND ní Benin, mo wá dé, mo ti lọ University of Benin, mo wá dé Federal College of Forestry Ìbàdàn, oṣù 3 báyìí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí náwó sí mi. Ńṣe ni àwọn ọmọ tó ti wà níbẹ̀ táwọn ti lọ ọdún 4, tó ń lò karùn-ún lọ́wọ́, ibẹ̀ náà ti ṣe pre-ND, ND 1, ND 2, wọ́n ṣe IT nínú free bẹ́ẹ̀, ó di mẹ́rin, wọ́n wá ṣẹ̀wọ̀ HND 1 náà, wá bínú pé ọmọ kan ṣe wá láti ibì kan tí wọ́n dẹ̀ kọ petition, wọ́n dẹ̀ petition management pé ẹ ṣàkíyèsí o, àwọn èèyàn kan tó yẹ pé wọn ò mọ̀, wọn ò bá wa bẹ̀rẹ̀ ń bí àti ẹ̀ mọ̀ bóyá certificate náà gbé wá náà fi wọlé gan, bóyá ó jẹ́ new ẹgẹ́ tẹ̀ ń sìn, ẹ má jẹ́ ká gbé fún. Kò yàtọ̀ sí ọ̀rọ̀ Yayi yìí lé ní n fẹ́ lóra mi as a case study. So nígbà tó ń sọ bẹ́ẹ̀, meanwhile ilé ìwé yẹn, wọ́n ní history pé wọ́n wà traditional. Táwọn ọmọ wọn bá ti sọ orú nǹkan bẹ́ẹ̀ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa ń gbé jẹ ni, wọ́n kàn máa da kíní yẹn nù ni. True to that, wọ́n dẹ̀ pé meeting jọ yẹn, wọ́n ní provost tó address gbogbo wa pé àwọn ọ̀rọ̀ báyìí báyìí ń lọ lọ́wọ́ o, torí bẹ́ẹ̀ àwọn fẹ́ kí wọ́n lè embargo lórí campaigns for now until further notice, nǹkan kan.
Gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run rán níṣẹ́, tó pè, tó rán níṣẹ́ ní láì yẹn, wọ́n wá ní, "Ah, àbí èèyàn kan, àwọn méjì ládẹ̀ ń díje, àjókòó báyìí, ẹ̀dẹ̀ ń sọ pé wọ́n sọ pé presidential candidate kan kò jẹ́ new result, ẹ̀gán lè má jẹ́ new ẹgẹ́ tẹ́ ń sìn bó bá jọ bó lówó bá mọ̀wé, èròjà ló ń bá o. Àwọn méjì dẹ̀ ní àjẹ mẹ́ta, èmi sì ni mo wá láti iléèwé bòmí náà bá ní àbí kílẹ̀ rí ń bá nà ọ́. Wọ́n fún mi ní ìṣẹ́jú kan, mo ní, ẹ má bínú sáà. Àkọ́kọ́ ni pé ìtìjú ni fún mi wípé mo wá iléèwé tó jẹ́ pé èèyàn ló ṣẹ̀ṣẹ̀ ń sọ fún wọn nǹkan tó yẹ kó jẹ́ iṣẹ́ wọn. Àjẹ́ngbà tí mo apply tẹ́lẹ̀, ẹ verify mi kẹ́ tó fún mi lá admission. Wọ́n wò mí, wọ́n ti wò, wọ́n ti gbọ́ nù yẹn pé eléyìí kì í ṣọmọdé bẹ́ẹ̀. Bí mo ṣe gbé yẹn, mo máa sùn wọn. Mo sọ fún wọn pé ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́, ẹ jìyà. Bẹ́ẹ̀ ṣe tó kò ní matter, size yín ò ní matter.
So n tẹ́ ń sọ ni pé tí Yayi ò bá ń ṣọmọ Ogun State, kí ló dé tó dé level tó dé yẹn?
Ẹ gbogbo ẹni tó máa ń sọ pé èèyàn jọmọ ìlú náà ti sọ. So béèyàn kan bá gbẹ́nu ẹ̀, a kàn máa kà á sí pé àbá sọ̀rọ̀, a kà á sí pé ara òṣèlú ni. So béèyàn kan bá wá tẹnumọ́ jù, tàbá rí pé òun náà jẹ́ Ọ̀ṣun ìlú, ẹ̀tọ́ ọ̀rú tiwa yìí, ó gbé lọ ilé ẹjọ́.
Bó lọ́dọ̀ Yayi ní Yewa?
Páàyè nílàró.
Ok, Páàyè.
Ìyẹn ṣe mọ̀ pé nínú Abẹ́òkúta ń sìn, a ní Aké, a ní Òwu, a ní èso bẹ́ẹ̀ náà ní Páàyè yẹn ṣe jẹ́.
Ní ọ̀dọ̀ wọn.
Wọ́n dẹ̀ trace wọn wípé Ìṣàgà Orílẹ̀ ni wọ́n ti wá sí Páàyè yẹn. Kò sẹ́ni tó doubt Ìṣàgà source yẹn, but nǹkan tán rò ní wípé Ìṣàgà yẹn ń sìn, ó ti fọ́ sí. Ẹ mọ̀ pé just like bí ilẹ̀ Yorùbá ti exist tẹ́lẹ̀ káwọn òyìnbó tó dé, as a result of Berlin Conference, I think 1914, wọ́n take decision yẹn ni wọ́n fi wò pé ẹ jẹ́ ká gé ìlú yìí tó jẹ́ Áfíríkà yìí, ká gé mọ́ra wa lọ́wọ́.
So Páàyè ni ní Ìlàró?
Ẹ bẹ́ẹ̀ ni, ní Abẹ́òkúta ń bí, ó dẹ̀ jẹ́ kéńtà tán dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀. Ibi tí baálẹ̀ ibì kan bá ti lè sọ bẹ́ẹ̀, right wọn ó ti seal nìyẹn.
Ok, ẹni tẹ́ ń sọ yìí, Sulaimon Ogunlẹ́yẹ náà mọ̀ sí.
Ẹ gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀, tí wọ́n bá ti lè fìdí ẹ̀ múlẹ̀, àwa ò gbọ́dọ̀ dá wọn lóhùn. Torí pé èyí tó wà tó ń substantiate òun làwa ní láti gbọ́. Àti mọ̀ pé àwọn èèyàn sọ̀sọ̀kúsọ tára mi, mo sì ń sọ lọ yẹn, nǹkan náà sọ ń pa mi, mi ò kò sáàyè ní àbá parí that line of history.
Mo á fẹ́ béèrè question kan rọ yín between me and you. Ọdún kelòó rèé tí Yayi ti wà ní òṣèlú tẹ́ ẹ mọ̀ tán ti ń senator látẹ̀kọ́ nǹkan kan, ó ti tó how many years?
Ẹ èyí tèmi gbọ́ ń pa wọn ní ìgbà tán wọ́n wálé náà ni wọ́n wálé àkọ́kọ́, wọ́n tiẹ̀ kọ́kọ́ sọ pé mi àkọ́kọ́ tá a gbọ́ ń pa wọn, kì í ṣe pé wọ́n fẹ́ ṣe ipò. Èmi ò fi bẹ́ẹ̀ gbórúkọ wọn lẹ́kọ̀ọ́, but èyí tán ṣe most recent náà, wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan lẹ́kọ̀ọ́, wọ́n ti ṣe assembly ńbẹ̀, wọ́n ti ṣe reps. Ìgbà táwọn bẹ̀ sí gbọ́rọ̀ wọn yìí, wọ́n ti jẹ́ senator.
Ṣé gbà senator lẹ́tọ́ gbúrò Yayi ni?
Lèmi Nafiu ṣé wọn pé gbogbo èèyàn tó wà nínú ìlú yìí sí categories ni wá. Àwọn kan wà tán jẹ́ contemporaries, ẹni tí kì í ṣe ẹgbẹ́ èèyàn, tí kì í ṣe rọ èèyàn, ó ní ìgbà tán lè mọ́ra wọn.
So ìgbà tán fẹ́ dé senator yẹn lẹ mọ̀ wọ́n.
Lèmi mọ̀.
Àláǹkèrè.
Nínú football team, ẹ rí wípé Messi tó wà l'Argentina lẹ́nu, mo rántí ìgbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ ẹ̀ as a youth player. Ó ní World Youth World Cup kan tó ń gbá ní, was it 2005? Mo wà ní Benin, mo rántí pé àwọn match yẹn lọ́wọ́ ní wàhálà kan ṣẹlẹ̀, òun ló jẹ́ kí n rántí. Ìgbà yẹn làwọn Mikel Obi làwọn náà emerge látọ̀dọ̀ tiwa ń bí. Láti ìgbà yẹn sísìn, ǹjẹ́ èèyàn gbọ́dọ̀ sọ fún Argentina pé creator ṣì ń lo Messi? Because he keeps delivering, he keeps delivering, he keeps giving results. And the law, the rule says, when in doubt, choose proven leadership. Anytime you are in doubt, that is not the time to test nǹkan tẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá gbìyànjú ṣe. Ṣẹ́gẹ́ sà, bí nǹkan bá sure tí ò sí wàhálà láti sọ pé ìwọ náà lọ try. Kì í ṣe ijọ́ tẹ́ fẹ́ lọ Àbújá ní kánjúkánjú, tẹ́ fẹ́ meet flight lẹ́ni ọmọ tó yóò kọ́ mọ́tò, ó yá yá wá try, ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀?
Kò possible.
I'm sure that is satisfactory.
Ẹ ti You really, you answer very well.
Thank you very much, sir. That is it.
Now, Between àwọn tó ń contest fúnpò governor in Ogun State, can you tell me five reasons you want to support Yayi?
One, tèmi bá ríyàn níwọ̀nba ara mi tí ẹ ti rí níwọ̀nba bàtà jókòó yìí, inú mi á dùn tẹ́ bá gbà mí gbọ́ pé mi ò kì í ṣe ẹni tó ń accept èèyàn nítorí nǹkan tó lè fi sí mi lẹ́nu. Background mi ó ti sọ bẹ́ẹ̀. I'm an activist to the core. Àti resist nǹkan tó tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ máa sọ pé, "Ah, ṣé wọ́n sàṣì yín gbà yẹn?" Ẹ̀hẹ́n.
A dẹ̀ gbàgbọ́ pé àwa náà ní place tiwa nínú ayé yìí, ìyà ò ní jẹ wá náà síbẹ̀. Ọlọ́run mọ ibi tó ti máa cover ẹ̀ fún wa. A dẹ̀ ń rí bẹ́ẹ̀. So ó ń encourage wa láti stay put. Now, nǹkan tí mo sọ ni pé nígbà tí mo súnmọ́, mi ò ní láti lo ọdún 10 pẹ̀lú èèyàn. As a matter of fact, nínú àwọn ẹ̀bùn tọ́lọ́run máa ń fún àwa èèyàn kan ni pé inú yàrá tí mo wà yìí, ẹlòmíì lè wá bí ó ní ọdún tá a ti ń gbé bí sìn, ẹlòmíì lè wá bí tó yẹ pé ìṣẹ́jú 5 tó jókòó, á kàn ní, "Ah, kíní kan wà lábẹ́ AC yìí, ẹ̀ẹ́sẹ̀ yọ." Ẹ̀yin tẹ̀sí ń lọlé láti jọ ìròrí. Mo fi ṣàpẹẹrẹ. Therefore, tí n bá súnmọ́ yàn, bí ìgbìyànjú àti àǹfààní tọ́lọ́run fún wa, a lè size ẹ̀ up. Mo rí i pé máa yẹn ṣe rí inú àwọn nǹkan tó lè tún òṣèlú wa ṣe ní Nàìjíríà and the world as a whole. Eléyìí mi tẹ̀ limit ẹ̀ sí Nàìjíríà, tá a bá lè limit leaders emergence, ìjẹ́ olórí wa síbi ẹni tọ́lọ́run pè sí. Ṣé ẹ mọ̀ pé nínú ìjọ Catholic, kéèyàn jẹ́ reverend father láyé ìgbà kan, ó ní bọ́n ṣe máa rápẹ̀rẹ̀ lára ọmọ kan tó ní kó lọ ṣe, tó wọ́n mọ̀ pé end result ẹ̀ ni pé ó ní bímọ o. Ọmọ tá a fẹ́ gbé lọ ọbẹ̀, á ti rí i pé àwọn obìnrin wọn lè máa jókòó sílẹ̀ sẹ́wọ́n ẹ̀kọ́ máa ní, "No, no, I don't like it, I don't like it." Á ti hàn lára ẹ̀ pé nǹkan tọ́lọ́run pè fún nìyẹn. But ìgbà tó ti di pé ìtọ́jú wà fún wọn ju àwọn average person lọ, àwọn ẹbí kọ̀ọ̀kan máa sọ pé àwa náà ti ń dáwó sínú ìjọ tipẹ́, ọmọ wa náà gbọ́dọ̀ lọ jẹ ìfà yẹn lábẹ́ sí ti ẹni tí Ọlọ́run ò pè là ń tì sí ẹni tó ti.
Ẹ ti ń sọ̀kò.
Á, mi ò sọ̀kò, torí pé nísìnyí báyìí báyìí ń sọ̀rọ̀ yìí, ẹ má gbàgbé mo ní gbogbo nǹkan tá a bá lè sọ.
Ẹ ti ń sọ.
Ṣé ẹ Ṣé ẹ rí Ẹ torí pé lọ́sọ̀ yìí, lọ́wọ́lọ́wọ́ tá a sọ̀rọ̀ yìí.
Ẹ ti ń sọ̀kò. Sọ ibi tó kò yín lọ. Ṣé ń sọ ibi tó kò yín lọ. Ọlọ́gbọ́n ń gbọ́ wá.
Ok, Gàgà
Ẹ mọ bẹ́ẹ̀ tí wọ́n ti náwó pé ẹ̀jẹ̀ kọ́mọ tiwa náà lọ.
Ibi tí mo tiẹ̀ wá ń lọ ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí sìn ní world level wọn, leadership wọn, wọ́n ń ṣe ìgbésẹ̀ kan láti bí ọdún 2 sìn láti wo bóyá báwọn fẹ́, wọ́n fẹ́ review òfin pé ká ẹ má bímọ yẹn. Kí ló fà á? Wọ́n láwọn rí i pé púpọ̀ nínú wọn, wọ́n ń gbẹ̀yìn lọ ṣe nǹkan. Ṣé wọn pé awo ń bàjẹ́ lọ díẹ̀ díẹ̀ ni? Nǹkan táwa wá ń sọ ni pé tí wọ́n bá fẹ́ tún un tò, àbí nǹkan tí ò bá ti dáa jù yìí, tí ì bá ti fi dáa jù ni pé ká limit recruitment wa sí orí àwọn tó jọ pọ́lọ́hún pè nìkan fún kinní yẹn. Ibẹ̀ ni mo fẹ́ lò fún òṣèlú, pé nínú òṣèlú wa, tó bá jẹ́ pé bóyá èmi náà fẹ́ aṣáfẹ́ ṣe, èmi náà fẹ́ fi jórúkọ ẹgẹ́ ẹ̀dẹ̀ ẹ̀sìn, ibi tí mo gbìyànjú dé nínú fáwọn èèyàn yìí, ó yẹ kí ọmọ mi náà, ẹgẹ́ ẹ̀dẹ̀ ẹ̀sìn, ó yẹ kí àbúrò mi náà, àbúrò fi ṣe bẹ́ẹ̀.
Ti yé mi.
Ẹgẹ́ ẹ̀dẹ̀ ẹ̀sìn. So ẹni tọ́lọ́run bá pè káwò, mo rí àpẹẹrẹ lára ọkùnrin yẹn pé calling ní kíní yẹn jẹ́ fún. Ṣe wọn pé mi ò ní lè sọ jù bẹ́ẹ̀ lọ torí ọ̀rọ̀ physical thing nìkan kọ́. Mo rí
Kí ni nǹkan míì? Mo ti gbà yẹn, mo dẹ̀ ti mú Mo dẹ̀ ti rí tẹ́ jù kó yín sí.
Yẹn lákọ̀ọ́kọ́. Ìkejì. Ìkejì sà, níjọ́ tí àwa ti ń tẹ̀lé àwọn tó mò ń limit ẹ̀ sásìkò tèmi, mi pé àwọn kankan lè ti ṣẹlẹ̀ kan tó bí àwa, ṣùgbọ́n láti 1999 sí ìsìn, mi ò tí ì gbọ́rò senator kan, and I'm putting it out, ẹni tó bá rú lójú ó lè challenge mi pẹ̀lú records of performance. Mi ò tí ì rí ẹni tó ń pè ní senator. Mi ò súnmọ́ north púpọ̀ kí n tún má jánu jù. Ẹ jẹ́ limit ẹ̀ sí South Western Nigeria, ní gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrè ní Nàìjíríà tèmi, mi ò tí ì gbọ́rò senator kan tó ti ṣe ìlàjì ìlàjì, mo sọ nǹkan tí Senator Solomon Adeola tó ti dánwò, tọ́lọ́run ti gbọ́wọ́ ẹ̀ ṣe fáwa ní Yewa àti lógùn State papọ̀.
Ohun tí
Ṣé àwọn bó ti kó lọ́rọ̀ Yewa nìkan mọ́ sí àyìn náà máa agree pẹ̀lú mi o.
Ẹ tí rí senator kan.
Àti rí senator kan tó ṣe ìlàjì nǹkan tọ́lọ́run ti gbọ́ máa yẹn ṣe.
Tí
Ó di méjì. Ìkẹta, ó ní nǹkan tó ń pè ní large heart. No, every other people have large heart, but his own heart is larger. Kí ni implication ẹ̀ fún wa? Implication ẹ̀ ni pé tí èèyàn bá ní larger heart, ibi tẹ́lómi ti ń wò, ìrònú àwọn èèyàn mi máa ń hit roof kíá. Èèyàn débi sí ni, "Ah, yàrá yìí kò lè ju bó ṣe wà yìí náà lọ, bóun la fẹ́ dá?" Ẹnìkan sì débi, ó ní, "No, we can raise it up upstairs, we can put it into four." Ẹgẹ́ ẹ̀dẹ̀, that is expansion of thinking faculty. Ṣẹ́gẹ́ ẹ̀dẹ̀ sà, ibi tẹ́nìkan rò pọ̀nà pin, ẹnìkan sọ pé, "No, tá a bá dá ń bí, tá a dá ń bí, ọ̀nà di márùn-ún."
Ó di mẹ́ta.
So ìkẹrin ni wípé éèjì ẹ̀ ò pọ̀. Kódà a sì lè pè lọ́dọ̀.
Ọpọlọ yẹn sì fresh.
Bẹ́ẹ̀ ni, ẹ̀tígẹ́ẹ̀tẹ̀ àǹfààní ọ̀dọ́ ni pé ibi tó yẹ ká sáré dé lọ́nà 10, tí èèyàn bá ti ń dàgbà, àwọn mẹ́ta mo ti ṣe máa dúró.
Tí station dẹ̀ tún wà ń bẹ̀.
Ó dẹ̀ máa affect performance àti development díẹ̀ díẹ̀, wọn ò ní sọ fún wa ni, wọ́n kì í jẹ́wọ́ ni o.
Ó di mẹ́rin.
Ó di mẹ́rin.
Ìkarùn ni pé experience ẹ̀ ní gbogbo ìrìn àjò tó ti rìn yẹn, a lè fi gbé bí starter kan pọ̀n tó bá jókòó sórí àga ń bí, á connect anywhere.
But Mr. Nofiu.
Yes, sir.
Kí lẹ rò tẹ́ fi rò pé ẹ fẹ́ wá sórí platform yìí náà?
Ẹ nígbà míì, ó jẹ́ kí n sọ pé nínú ọdún 15 tó kọjá yìí, mo ṣàkíyèsí pé torí ipò tá a wà sáwọn ọ̀gá wa, púpọ̀ nǹkan míì tó létà ṣẹlẹ̀ sí wa tó jọ jẹ wá ń yà, àwa ti máa ń rí tipẹ́. Àwa máa wá ń wò wípé àwọn ọ̀gá wa mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Mò ń fa àǹfààní sọ fún gbogbo ọmọ, má wo ipò ibi tó wà o. Tọ́lọ́run bá sọ nǹkan sí ẹ nínú, ó fẹ́ lò ẹ ní, sọ fọ́gàá ẹ̀, òun náà máa later appreciate ẹ. Àwa ti ṣe àṣerú ẹ̀ tó pọ̀. Nígbà tí ìjìyà ẹ bá dé, àjọ máa wò báyìí, nǹkan mìíràn á dẹ̀ máa ṣẹlẹ̀ báyìí, àwa dàbí pé a ti ṣègbà yẹn rí. Ẹgẹ́ tiẹ̀, irú àwa yìí, irú yìí tí mò ń bá yín sọ yìí, ó yẹ kí n ti máa nírú àǹfààní báyìí láti bí ọdún 12 sẹ́yìn. Ṣùgbọ́n bàbá dúró ti pé kinní kan ó lè má kàn ẹ́ láti inú ilé tó yẹ kó tán ti ń tò. Wàá sì rí i pé ńgbà tán bá lọ, tán bá dé, nǹkan tán sọ, ó lè máa wò pé, ah, ò bá dẹ̀ sọ báyìí o. Mo wo interview Wizkid kan, ó sọ ń bẹ̀ wípé òun ti máa ń tẹ̀lé àwọn ẹlẹ́gbọ́n àdúgbò lọ sí studio rí. Gbogbo ìgbà tóun bá lọ, tán bá ti ń kọrin yẹn, ọkàn tó máa sọ pé, ah, mo lè ṣe ju kíní yìí lọ.
Wọ́n ṣe lọ.
Òun ti máa ń rò bẹ́ẹ̀. Tó ń jọ kan nìkan, Ọlọ́run tì kan nu wọn lónìí, try now. Bí wàhálà ṣe dé nìyẹn ní ti dáadáa. So today, in the Ogun State political landscape, àwọn tá à ń wò lọ́ọ̀kan, tá a mọ̀ pé a fi ẹ̀bùn jọ, a máa sọ̀rọ̀ àwọn bàbá wa Ọ̀túnba Ṣẹ́gun Ṣówùnmí, àwọn Prince Fẹ́káyọ̀dé Akínbọ̀dé, àwọn Honourable Alhaji Rahim Ajayi, across board like that, we have them across board. Tá a fi mọ̀ pé irú Ọlọ́run ni ò sí o, irú èèyàn wà o. Àwọn kan tó ń bọ̀ tó tún máa ju àwa náà lọ.
Kí ló wá dé tẹ́ fi ṣú sí pé ẹ fẹ́ wá sórí
Lẹ́ni torí pé mo tí mo kàn ẹ̀mọ̀ tí n bá ti ń scroll, máa kàn wo àwọn nǹkan tẹ́ ń ṣe. Mo ti rí pé one, ẹ wà biased. Mo rí pé ẹ ń fẹ́ rídìí ọ̀rọ̀, ẹ ń fẹ́ róòótọ́ even while you do your business. Èmi sì mọ̀ pé òótọ́ máa ń gbénú tèmi, máa ń gbé mi nú. So gbogbo ọ̀rọ̀ tó bá ti kan òṣèlú l'Ógùn State anywhere, ẹ fọwọ́ ẹ̀ sọ̀yà pé ẹnìkan ń bọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fọwọ́ ẹ̀ sọ̀yà.
Good.
Yóò jẹ́.
Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tẹ́ni sọ.
Wọ́n ń pè nǹkan kan ní ọ̀wọ́rọ́ mi wàá mọ̀ bóyá gbanú náà ń pè bí. Wọ́n máa tọ́jú owó yẹn, wọ́n á ti kọ́kọ́ dì í mọ́ra báyìí, wọ́n á tọ́jú ẹ̀ sínú ẹ̀, torí tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá dé kó wọ́n máa rẹ́ báàgì ẹ̀ ni. A fẹ́ lè sọ pé Èkó lè náà ń jà ń bẹ̀. Èkó yẹn náà fi ń hàn gbogbo wa báyìí.
Tó tán.
Àtúwá wò sùsùn sìn, àtúwá mú Lagos trained politician, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá nífẹ̀ẹ́ ní kí ẹ̀ wá ṣe gómìnà.
Ṣe rí àwọn èèyàn, nǹkan tí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, irú àwa yìí, àwa wà fún pé ká làwọn èèyàn lọ́yẹ̀ níbi tí ìrònú wọn bá ti hit roof. Hitting roof ni pé kì í ṣe ẹ̀bi wọn, torí pé ibi tán lè ròde nìyẹn. Ẹ̀yin èèyàn tẹ́ ń rò bẹ́ẹ̀, ọkùnrin yẹn nìkan kọ́ mò ń bá wí sí, gbogbo ẹni tó ń ronú bẹ́ẹ̀, opinion mi rèé. Ṣe rí gbogbo ibi tí ọrọ̀ bá ti wọ̀, gbogbo nǹkan tó ń pè ní development tí ibi tí rí nílé ayé o. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n lo àpẹẹrẹ ìlú tí ò bá ní ọ̀nà ọlọ́dà rí. Níjọ́ tán bá ṣe ọ̀nà ọ̀dà fún wọn, tán bá ń kọ́ tiẹ̀ báyìí pé a fi ọ̀nà yìí síbẹ̀ fún ìwúlò àwọn aráàlú, ó kú kíní kan tí a kì í sọ tá à ń gbé mi, òun náà ni pé bẹ́ẹ̀ náà ni ẹ lè kú kíákíá o. Bẹ́ẹ̀ ṣe ń ṣubú lórí ọ̀kadà tẹ́lẹ̀, tẹ́ ń gbọ́nra, tẹ́ ń dìde, kò rí bẹ́ẹ̀ mọ́. Téèyàn bá ṣubú lórí eléyìí, gbogbo etí ẹ̀ máa jẹ mọ́lẹ̀ o. Tí àwọn pàà ní sọ bẹ́ẹ̀, ibi tó gbé tó ire yẹn bá wá nìyẹn. Àwọn èèyàn lá máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ lábẹ́ ilé àwọn baálẹ̀ pé eré yẹn ò ṣe sábì bẹ́ẹ̀ mọ́, torí tẹ́lẹ̀ tí wọ́n bá ṣubú báyìí fáán, wọ́n kàn gbọ́n ara báyìí ni, á dìde. Ṣe bí oore ni ọ̀dà ṣó yẹ kó lead sí pé orí sán, orí fàya? Bẹ́ẹ̀ náà ni gbogbo ibi tí development bá ti ń wà, ẹ máa ra àwọn UK, United States of America, bẹ́ẹ̀ náà lẹ máa rí tẹ́nìkan kan yọ̀bọ̀n fucking pa oore dẹ̀ náà ṣe pé ẹ níbọn nítorí kẹ́nìkan má bàa tẹ̀yìn mọ́lẹ̀. So development comes with little little things like that. Nǹkan tó ń rí nípa Èkó yẹn, nǹkan tó fà á ní ṣé ẹ lè fi development bẹ̀ wo ti ibì kankan lọ́wọ́lọ́wọ́ báyìí?
Irú nǹkan tí mo sọ yẹn ló fà á lè kó fi rí bẹ́ẹ̀ lójú wọn. Ṣẹ́gẹ́ ìdẹ́sìn ní gbogbo ibi tí ọ̀rọ̀ bá ti dé, àwọn nǹkan díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ sí wa. Tá bá ti bẹ̀rẹ̀ sí ṣe léyìn tó ń dán, tó bẹ̀rẹ̀ sí shine, ẹ̀yin náà gbọ́dọ̀ mọ̀ pé ẹ nídìí ọlọ́dẹ, torí pé nǹkan tẹ́ ẹ̀ ní tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ rí rí, ẹ bẹ̀rẹ̀ sí rí. Simple as that.
Ẹ ti dáhùn question yìí. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ẹ nígbà tí Yayi ti wà ní gọ́ọ̀mẹ̀ntì, ẹ tí ì rí senator tó ṣe ìdajì.
Ìlàjì mo sọ, mi tí ì sọ pé mi Mo ní ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ṣé l'Abẹ́òkúta àbí l'Ógùn State? Ah, ó dà, mo ti gbọ́. Now, ẹni tí ò wá sí nípò ìjọba tó ti ń ṣèwọ̀nba tóun lè ṣe, ṣé mọ̀ pé owó wa náà ní Yayi ná fún wa?
Bẹ́ẹ̀ ni.
Àbí àwọn ló lówó yẹn?
Ọ̀rọ̀ yẹn, àlàyé wà ńbẹ̀.
Ṣé lè ṣe fún mi láàrin 1 minute?
Bẹ́ẹ̀ ni sà, àlàyé tó wà ńbẹ̀ ni pé owó yẹn kì í ṣe pé wọ́n kó síbì kan pé ẹ máa bù o. Ọpọlọ ni wọ́n fi ń ṣe é, náà fi ń rí gbé jáde o. Èèyàn 10 míì ti jókòó sórí seat yẹn rí o.
Tí ò lò.
Tí wọ́n bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti dáhùn question yẹn.
Thank you.
Ẹni tí ò wá tí ì sí nípò òṣèlú tó ti ń ṣe fún ìlú, tírù yẹn náà bá débẹ̀, ṣe rò pé kò lè ṣe dáadáa?
Ṣe rí, leadership ó yàtọ̀ sí pé mo nice. Ẹlòmíì wà, Ọlọ́run dáadáa. Ẹ má fi wé, ẹ má fi judge leadership anywhere. Àwa ti rí dáadáa, mo ń sọ fún yín. Ẹ jẹ́ kí n lo àpẹẹrẹ méjì. Mo dáa, mo nice, tán bá gbé sípò, ẹ wà disappointed. Àyàfi gbogbo bí tẹ́ bá ti lórú ẹni bẹ́ẹ̀ tó dẹ̀ ṣe dáadáa, ó mì pé ó ní ẹran tí leadership yẹn lára tẹ́lẹ̀, ó fi kún ti pé mo nice ni. Ṣùgbọ́n èèyàn náwó ara ẹ̀, bó bá pa owó báyìí lọ́sẹ̀kẹsẹ̀ lójú wa ló ti bá náà gbọ́ ẹ̀ tán, kò tó fún kínní yìí o.
Kò lọ.
Tó bá débẹ̀, àwọn èèyàn á sunkún àti rírú ẹ̀rí. Ìkejì ni pé ọmọ olówó ni, kí ló fẹ́ lọ kó ń bẹ̀? Mo sọ èyí tí mo máa ń sọ ní gbangba, òun ni ti Lucky Igbinedion ní Benin. Ṣé àwọn pé ẹ ti rí background pé mo gbé Benin? Ọmọ olówó ni, the Esama of Benin. Wọ́n jọ wà ní class pẹ̀lú àwọn MKO Abiola nígbà ayé wọn. Esama sì wà ń sìn, kì í ṣe olówó kékeré. Ọmọ ẹ̀ sì ṣe governor láìla. Èyí tó kù, ẹ máa bèèrè lọ́wọ́ àwọn tó bá gbé Benin láàrin 1999 sí 2007.
Kàn sọ. Ó ti yé mi. So lọ́rọ̀ kan, ní 2027 sí nǹkan lọ́n dẹ́mi wá sí ẹ̀yìn yá ilẹ̀ tòsí.
Ah, òun ló wù mí kó wọlé, mo sì máa ṣe gbogbo nǹkan tọ́lọ́run bá fèmí náà lágbára. Mo sì ń ṣe lọ.
Tí Ládé bá pè yín sí nǹkan pé ẹ̀ ń rí pé ní potential tó lè support wọn, ká ní Ládé Adébútú pè yín sí nǹkan?
As a matter of fact, ẹ jẹ́ kí n fi opportunity yìí fi assure yín. Mo ti sọ láwọn ibì kan, mo bóyá àwọn bá tí ì gbọ́, mọ̀ kán wá ti gbọ́, torí pé àwọn ibi tó yẹ pé àwọn ọmọ tiwọn náà, táwa náà báwa náà ìjọ ọmọ sáwọn tiwa, àwọn tó jọ ọmọ sí wọn làjọ ń takò ọ̀rọ̀ sọ. Nǹkan méjì mo ń sọ nípa wọn sí. Tí bá ti pè mí báyìí, màá ní mò ń bọ̀ sà, màá lọ jẹ́ wọn, màá wá sọ lójú wọn.
Lẹ́ ń sọ́n pátá ni?
Nípa Honorable Ládé Adébútú. Màá sọ fún wọn ní mi fẹ́ sọ nípa wọn bẹ́ẹ̀ sọ fún wọn. Mo ní nǹkan méjì.
Ṣá lè gbọ́?
Ẹ lè gbọ́.
Bóyá.
Nǹkan méjì yẹn ni pé, ọ̀gá, your aspiration this time is unreasonable.
Eh?
Bẹ́ẹ̀, your ambition, your aspiration this time, ṣé kí mo tún sọ bẹ́ẹ̀? Mi sọ tàná, mi sọ mí ìtàn fẹ́ ṣe lọ́jọ́ iwájú, tí sin is unreasonable, sir.
Why?
There is what they call silent agreement ní gbogbo country pátá, ní gbogbo àgbáyé. Kì í ṣe gbogbo ẹ̀ ló máa wà nínú ìwé. Example rú ẹ̀ ní Nàìjíríà, òun ní pé bí north bá ṣe tán, kó bọ́ sọ́wọ́ south. Gbogbo ìgbà tá a try láti yí, kó gbà, kó gbá ó. Gbogbo ìgbà táwọn èèyàn gbìyànjú, tó bá ṣe lọ́sẹ̀ rẹ̀, máa wò á padà ni. After north, south ló máa wá. After south, north ló máa lọ. Lẹ́yìn tí bàbá bá ṣe ọdún 8 ìpín sí, south ni àbí north ni. Nínú north yẹn, ó wá lè jẹ́ North West, àwọn náà máa lọ decide yẹn, kò kàn wá. Bẹ́ẹ̀ náà ni l'Ógùn State yìí, ìlú tó lọ́ba tó níjòyè. Mo tún pè lórúkọ kejì, mo ní affront ni aspiration. Your aspiration is an affront.
Affront.
Yes, it is an insult onto the collective sensibility of the Ogun West people. As a matter of fact, ẹ̀ ń ṣe èmi náà fi Abímbọ́lá.
Ah ah.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ díje.
Ìpẹ́ ń díje. Ẹ mọ̀ kí mi ti sọ pé ẹ fẹ́ wọlé. Wípé ń díje is an affront.
Ládi.
Wípé ń díje, your ìdíje is unreasonable.
Why now?
Because Ìjẹ̀bú Rẹ́mọ, Ẹ̀gbá, Yewa, Àwórì, ẹsẹ̀ mẹ́ta tó kùn sí ti fi tẹ̀lẹ̀ nìyẹn. Tó bá dénú ilé, tá a bá gbé fún Ìjẹ̀bú, Ìjẹ̀bú Rẹ́mọ, Rẹ́mọ lè ṣe, Ìjẹ̀bú lè ṣe. Tó bá dọ́dọ̀ Ẹ̀gbá, Aké lè ṣe, Òwú lè ṣe, Gbàgùrà lè ṣe, àbí?
Bẹ́ẹ̀ni.
Tó bá sì di Yewa Àwórì, Yewa lè ṣe, Àwórì lè ṣe. Báwo ni tí ò bá ń ṣe affront, tí ò bá ṣe àìpẹ́, ẹ jẹ́ n fi sọ Yorùbá, àìfẹ́nipẹ́ni, àfẹ́yàn pé èèyàn tó mú ládi Ìpẹ́rù
Àfihàn.
Láti jáde nígbà tí bàbá wa Ìpẹ́rù ń ṣe tiwọn tán fẹ́ parí ẹ̀ lọ́dún 8.
Ó ti tán.
Afẹ́nipé níní mo sọ fún yín lẹ́ni pé tó bá jẹ́ pé Ẹ̀gbá ni ó fẹ́ ṣe nǹkan tá à ń ṣe lọ́wọ́ yìí ni, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Kẹ́ ẹ̀ lè mọ bọ́n ṣe ń fojú ojú tó fi ń wò wá. Mo sọ wípé nǹkan tẹ́rí tí Ládi ń ṣe yìí, mo fẹ́ràn wọn. Èmi ò ní sọ pé mo wà ní APC sí, mo fẹ́ràn wọn, àjọ wà náà tẹ́lẹ̀. I like him as a person, ṣùgbọ́n mò ń sọ lẹ́nìí, àwọn ọmọ mi ti gbọ́ lé, wọ́n máa sọ fáwọn ẹgbẹ́ wọn tó àdọ́jọ́ iwájú, àwọn èèyàn náà máa gbọ́ wípé I make bold to say that nǹkan tí wọ́n ń ṣe yẹn affront, torí pé ó jẹ́ ìwà lẹ́bí ń ṣe bẹ́ẹ̀ o, kò lè jẹ́ ìgbà kẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ̀ kà wá kún nǹkan kan. Nǹkan tó ṣe yín, it's a reflection of your mind about us. It is a reflection of how you see us. Ìtumọ̀ ẹni pé àwọn wo ló wà ń bẹ̀, ẹ jẹ́ ká run wọn over. Ẹ tó bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí.
Ẹ Ẹ pa kámẹ́rà.
Bẹ́ẹ̀ ni.
Aláǹgẹ̀rẹ̀